Ẹni bá iná ọmọ rárá kìlà iná ọmọ rárá.
Ẹni bá dúró dẹkùn wá fẹ̀jẹ̀ wá o. Kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o. Kíyà kíyà ẹni bá kíyà kíyà kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o.
Kìlà iná ọmọ rárá ẹni bá iná ọmọ rárá kìlà iná ọmọ rárá.
Ẹ̀yin ò mọ ẹni lé. Àjànà kó kọjá wọlé ìwé yóò.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Wo ni?
Ọmọ ń sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀?
Ẹ wò, ẹ̀yin ladies, ṣẹ́rí àwọn ọlọ́pàá wọ́n ti wà tòsí gan-an.
Ọlọ́pàá lábẹ́tẹ̀ tiwa, kí ló ń wá?
Ẹni bá wọ́n máa kí bínú sí ẹ o, wọ́n lọ́jọ́ wà níbí o lẹ̀ ń sọ̀rọ̀ o lẹ̀ ń sọ̀rọ̀, má máa ṣe nǹkan kí ló ṣẹlẹ̀, ṣe kọ́kọ́ sí i.
Ẹ wo, ẹ fi wèrè lẹ o, kí ló ṣẹlẹ̀? Ọlọ́pàá ọjọ́ lábẹ́tẹ̀ mi, lábẹ́tẹ̀ mi, ó fọ́n ni. Ẹ wo, èèyàn máa yé màjàmásálà ń ṣe kí ni.
Ẹ já yà o, ẹ má dúró, má dúró rárá o, ẹ já yà.
Kìlọ̀ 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 ẹni bá ẹni bá ẹni bá kìlà kìlà
Rárá ẹni bá Mi ò rí wọn, ò rí anybody at all.
Kìlà ni wọ́n, ẹni bá ni wọ́n, kò ní bá lọ́lọ́lọ́. Kìlà ẹni tó bá kò ó gbọ́jọ́ ikú lẹ́yìn o. Ẹni bá kìlà tó bá kò ó gbọ́jọ́ ikú lẹ́yìn o.
Kìlà kìlà.
Ìjáyà lọ́mọ mọ́dúró lè kú.
Ó dá mi lójú pé wọ́n ṣe fáwọn ladies lọ́wọ́ tán sí. Wọ́n ṣe pé wọn. Boys, move.
Bọ̀dọ̀ onífọlẹ́yìn ẹ̀dùn ọ̀nà wọ́n ní ìwọ ni wọ́n lọ sọ fún àwọn ọlọ́pàá pé àwọn wà ní abẹ́ igi àánú àfagbó, ṣé ò ya wèrè?
Sẹ́mọ̀ pé respect is reciprocal? Sẹ́mọ̀ àwọn fún yín lọ́wọ́ títí yín, à ń respect yín, ẹ̀yin ò wá fún wa lọ́wọ́ tiwa. Mọ̀ pé gbogbo yín bẹ́ẹ̀ tiwa yín náà, ọba àlù kan ní yín láàyè yín. Báwa náà sì ṣe wà ní ìsinsẹ́ mọ́ pọ́ba àlù kan làwa náà láàyè tiwa. Mọ̀ ń bẹ̀ dákun, ṣé àwọn ọlọ́pàá yìí náà lọ sọ fún yín pé èmi júwe ọ̀dọ̀ wọn àbí? Ayé wọn lé o, ayé wọn lé o. Ibi àbáfojú sí ń gbà mí ò ní gbà bẹ́ẹ̀ o. Ọkùnrin lèmi pè wọ́n, ọlọ́pàá wa ń ṣe bí obìnrin, ó ń ṣe bí womans. Èmi bá sọ̀rọ̀ ọba ẹ̀ ṣe bí wọ́n ti bọ̀ jẹ́jẹ́ jẹ́jẹ́ mi ló sì pè mí pé dákun o, ẹ̀ ń bo ni ọ̀nà abẹ́ igi àánú. Wọ́n sì náwó ọbẹ̀ sí, kò sì sọ fún mi pé òun ààrẹ sí ni. Bàbá sọ pé òun ààrẹ sí ni, wọn ò ní júwe fún sí.
Ṣé gbọ́ Adéjúwe bá bá wèrè ni ẹ gbogbo ẹnu ẹ tó fi kọ́ gbogbo.
Ọlọ́run.
Wọ́n sọ fún mi pé wọ́n ń bá mú yín ni.
Ṣé ń gbọ́ wèrè?
Ẹ wo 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 dúró ná, kò ní jẹ́. Ìgbà táwọn ọjọ́ wa bá ẹ tó níbo ni kí àánú ṣé o mọ̀ pé àwọn yàrá ìyá ẹ ló wà ń bí báyìí? Ẹ ò ní ṣoríire.
Ẹ tiẹ̀ dúró náà, ṣó ń ya wèrè ṣá? Ṣáà nìkan là ń mú gbó ni? Ṣílẹ̀ ayé àjà ẹ̀kọ́ mú gbó ni? Ẹ ṣáà mú gbó lábẹ́tẹ̀ yìí. Ṣáà dá sí yín ni.
Ẹ wo ẹ wo ẹ wo ẹ wo mọ́mísí. Fẹ́ ṣe ń sọ ẹ̀ inú bí mi gan. Ọlọ́run. Ó yẹ ká ti jojú bàbá yìí náà lórí igbá wo nìna ẹ sọ fún mi lórí píìnì wo.
Ọtọ́rìtì ti wẹ̀ ṣe wèrè fún yàrá yà wèrè.
Kò ní òní sóríire ogun máa pa ẹ̀ ní. Ẹ dúró náà dábàá lè fagbó kí ló kàn yàn èmi ẹni ibà tó yẹ pé ẹ tó bá bẹ̀rẹ̀ lọ́wọ́ kan ò ní dúró onídúró wọ Ọlọ́run. Tí ẹ̀gbọ́n náà gan ṣáwọn ẹ̀gbọ́n ò kì í fagbó ni.
Ẹni bà
Tá bá fagbó kí ló kàn ẹ̀ ń bẹ̀.
ẹni bà ṣé n tó kọ́kọ́ fẹ́ sọnù tó kọ́kọ́ mú jó?
Kọjú ẹ sọ nìyẹn.
Wá jẹ́ n sọ kíní kan fún ọ. Èmi kọ́ ló ń sọ̀rọ̀ sí o. Mo sọ fún ẹlẹ́kan pé respect is reciprocal. Ọ̀ràn mi sáwọn ẹ̀gbọ́n tèmi àbí ẹ mọ̀ wọ̀rí wọ́n máa lọ. Ṣùgbọ́n ìpadà bá mi jà, ìbọn ìpadà bá mi jà.
Rárá ẹni bá iná ọmọ rárá kìlà iná ọmọ rárá.
Samiso kiringa, kiringa samiso. Wèrèpè ṣẹ́gbẹ́ mọ́, mọ́nà wò
Ẹ wá màmá, kí ló ṣẹlẹ̀? Ọmọ yín dà? Ẹ tún bèrè ọmọ mélòó lẹ ọmọ mélòó lẹ ẹ bọ́ sí jà bọ́sì àyìn bọ́sì àyìn ọjọ́ tó ń rí bìkínní.
Wọ́n ti ta o.
Farabalẹ̀ farabalẹ̀, ẹni bá ọmọ rẹ dà.
Ẹni bàbá wo Àbíkẹ́ lórúkọ ọmọ tèmi.
Kò ní dá bábìkẹ́ tó rábìkẹ́ àbíkí ló ń pè ẹni bá tó rí bó ṣe sórí ọ̀rẹ́ tiwa.
Sẹ́rí kan ẹ pè bọ́ọ̀tà èmi náà fọ́ lórí ni.
Bẹ́ẹ̀ ni ẹ ti dáràn, ẹ ti dáràn. Ó jẹ́ kí ni òǹkà wọn mọ́ rí òǹkà wọn ó fojú sunkún rẹ̀ láìpẹ́ yìí ní ìsìn ó rí tó rí bó ṣe sórí rẹ̀.
Ẹ̀yin ọmọ yẹn ìbẹ̀rù Ọlọ́run ọmọ tó jẹ́ bó ti tó kiri ata lọ.
Wọ́n ti gé, wọ́n ti gé o, wọ́n pa ọmọ ọkọ̀ ọmọ rẹ̀ nà ká tó wọ́n pa. Ibi ó kiri ata rẹ̀ ń lò má gbàdọ̀ ọ̀run. Ẹ dá gbogbo orí ibú ìlú. Àwọn ṣe o, àwọn ṣe o. Ẹ dánú. Ẹ bá ń dánú sáta nǹkan. Torí ká ní kí n ṣe pé mo nírú rẹ̀ yà ni. Ìfi pọ́ọ̀tì ọ̀nù rẹ̀ dànù ni. Ẹ̀wù ẹ̀ dá gbogbo ẹ̀rọ yá yá. Àwọn àti ìdè o, àti ìdè o. Dúró bẹ́ẹ̀, dúró bẹ́ẹ̀, dúró bẹ́ẹ̀. Yóò gbà dànù ni. Ẹni yóò dà fún ọ. Iṣẹ́ rẹ̀ tún kalẹ̀.
Mami, àwọn wo ló dáhùn kí ló ṣẹlẹ̀ ṣọ́ọ̀bù tálẹ́ bàjẹ́? Ta ló da ogun gbánù báyìí?
Àbíkẹ́ mo sọ ẹ́ ní Àbíkẹ́ ó pèrè lẹ́nìbà. Lábẹ́bẹ́ dà. Owó ńkọ́ àtàdà.
Ẹ wo màámi, ẹ fi gbogbo yẹn lẹ̀, mi ṣe ń jẹ́ ní bàṣọ ti eyín. Àwọn tó dán ìwọ lèmi fẹ́ mọ̀ bẹ́ẹ̀ mi ṣe wà yóò tán.
Àbíkẹ́ mo ní kó lọ tajà fún mi, ó lọ jà ń bẹ̀, ìjà tó lọ jà ó ló fa ọgbẹ́ eléyìí o. Àwọn olódà gbogbo gbá mi nítorí pé gbèsè ti wọlé, ṣé o ní pé mo ti jẹ gbèsè? Torí mi mọ̀ bí mo ṣe máa ṣe ọ̀rọ̀ kí ni mo ti jẹ gbèsè o.
Àwọn èkè, àwọn wálé lọ́pàá sí ṣọ́ọ̀bù màámi.
Mo ti jẹ gbèsè.
Torí pé màá tó wọ́n pa wá láǹkó.
Ó yá ẹni bá kí ló wá kù?
Ẹ̀yin ọmọ mi, ẹ gbà mí kẹ́ o.
Jọ o, dúró dúró, wọ́n náà wọ́n èké wá bàbá tẹ̀ ìyá ẹ̀ jẹ́.
Ọlọ́run kò yé mi o.
Kí ló ń fa gbogbo òṣì yẹn? Lọ́nà tí àwọn àlùbà ń sọ fún àbáyé èké fẹ́ bàjẹ́.
Kò yà mí lẹ́nu. Kò yé mi o.
Ọmọ mi, à ń padà lọ já sí sí. Bàbá mi lè. Bàbá mi lè.
Mami, mami,
Ẹjẹ́ bàbá mi. Àbí kẹ́jẹ́ lọ́jọ́.
mami, mami, ẹ ní sùúrù. Ẹ mọ́rọ́ ọmọ tọ́mọ yín jẹ́ ń gbòòrò.
Àjọ jẹ́ lọ.
Ẹ fi yẹn lẹ̀.
Àbíkẹ́ máa sọ.
Èyí kò lè wá tójú mi kọ́lẹ̀.
Àbíkẹ́ lẹ́ sọ.
Mami mo bọ̀.
Àmọ́ mo jẹ gbèsè. Àbíkẹ́ Àbíkẹ́ débi ti dọ́rọ̀ báyìí àbí wọ́n mọ́ wọn ní.
Ẹ̀yin ò ẹ obi tẹ́ rí bí ọ̀rọ̀ dé yìí, ó ti sú èmi o. Ó sú mi o, ó sú mi gidi ni. Ẹ̀yin nígbà wọ́n fi ọwọ́ ọlá gbá ń lójú tí wọ́n gbà mí yàwó, wọ́n tún wá gbà mí yàwó nù olúwa rẹ̀ tún wá dẹni tí wọ́n wá ń lé ká. Ẹ̀dúró ná, Ṣé nítorí pé ó ti jẹ́ síàmọ̀nù àwọn onímọ́tò tí wọ́n ní gbogbo ọmọ ọ̀tá ayé lẹ́yìn, bóun bá mọ gbogbo ọmọ ọ̀tá, èmi náà mọ̀ yan.
Wo gbẹ gbogbo ẹnu orí ibú rẹ sọ̀hún o, kó o gbẹnu òfò rẹ sọ̀hún. Tó mọ̀ pé wà àtẹ̀kejì rẹ náà lẹ dá gbogbo nǹkan ilẹ̀. Ẹ̀yin méjèèjì náà lẹ mú wa rè pa àwọn násánà, àwọn násánà sì rèé, ọ̀rọ̀ wọn ò ṣeé kò ṣeé fi ṣe o. Onágbọ̀n yàwó sáré obìnrin tó pọ́n ni, sóbìnrin ò pọ́n lù ní tó ti wá jẹ́ pé ó lọ lè kó tì rẹ bá wa, àwa wá lọ lè fọ́ mọ́tò àwọn násánà, mọ́tò àwọn násánà sì rèé, tán bá mú wa báyìí, wọ́n bá mú wa, wọ́n pa gbogbo wa ni, àti dáràn báyìí.
Sẹ́ẹ̀rí bí tẹ́ kó wèrè ti ń ràn mí tó fi pọ̀ jù òun ni wípé àwọn násánà tẹ̀járe fọ́ ọkọ̀ tá a lè fọ́ gíláàsì mọ́tò síámọ̀ wọn, wọ́n ń lé wa káàkiri nísìnyí, àlè gbélé àlè gbọ́nà. Ṣé ẹ rántí eléèbú pọ̀ mẹ́ níbà wọn tá a rè da igbá ìyá rẹ̀ nù níjọ́ Friday?
Kí ló tún dé o?
Nígbà tí wọ́n fi délé níjọ́ Friday wọn ní pé òun àtàwọn ẹlẹgbẹ́ rẹ̀ wọ́n wá mi wá. Ọwálé rẹ̀
Wàhálà dé o. Wọ́n wálé rẹ̀.
lánàá tí mo fẹ́ gẹrun bí mo ti ní pé mo ti sí kinní nǹkan kẹ́sì bá ara gẹ irun orí mi o. Báwọn ọmọ ti sọ ní àwọn ọmọ kan mọ̀ wá yín káàkiri tí wọ́n kó gbóngbó tí wọ́n kàdà tí wọ́n kó gbogbo ẹ̀. Ẹ wò nǹkan tí ó wá di méjì lọ́rùn mi. Ẹ kò sí wàhálà sẹ, èmi ò mọ ọmọ bí ń ṣe mọ sá.
Èmi kò rò pé ẹranko burúkú ń lé níbọ̀, èmi kò rò pé ọmọdé o. Àwọn obìnrin bìnrin ẹgbẹ́ àṣẹgùn tó yìí, ẹ jọ ẹ̀ka ẹ̀kọ́ mọ̀ ìpòdì ìlú kan ra wa náà kọ́ bá yàbò wọ̀ ká yàbò wọ́n.
Ó gbẹ́nu òfò rẹ sọ́hùn, ìwọ tó tiẹ̀ ní nǹkan kan tó ní tó mọ̀ dá nǹkan.
Kófíù ọmọbìnrin yẹn àwọn ọdẹ rún o má dìé àwọn ará.
Yé láti bo.
Èmi tọ́lọ́ mi dà pure water báyìí náà níní.
Àwọn ọmọ yìí wọ́n yá o, wọ́n yá o.
Àwọn tó ti lẹ́ wọ́n tún wọlé rẹ̀, màmá dúró rẹ̀ kú. Àwọn tó ti lẹ́ wọ́n tún wọlé rẹ̀ o.
Aláyé, kí ló ń ṣẹlẹ̀? Ẹ fìyẹn lẹ̀, fìyẹn lẹ̀, má béèrè ibi tí mo wà. Kí ló ń ṣẹlẹ̀ ń gbòòrò mo fẹ́ béèrè. Kò tí ì sí nǹkan kan. Ẹ fetí lẹ́kọ̀ọ́ dáadáa o. Bó bá ṣe ń lọ jẹ́ kí n mọ̀. Ok. Kí ló gbọ́n pa wálé? Ò tí gbọ́n kankan. Kò sí wèrè. Bó bá ṣe ń lọ ṣáà jẹ́ kí n máa mọ̀, kó fetí lẹ́kọ̀ọ́. Àní kò sì fi ibi tí mo wà ń lẹ̀, kí ló ń ṣe ń sìn? Bẹ̀rẹ̀ wèrè ọbẹ̀rẹ̀ yàmàyàmà. Gbàgbé wèrè jọ.
Kí ló ṣẹlẹ̀? Ó ti ṣẹlẹ̀ o. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ẹni bá ìgboro ti dàrú gan ni o. Wo tí Wálé bá ń rákòrò, ó ti dọ́run. Ó ṣe kí ni?
Yé mo dáhùn. Wálé ti kú. Ti kú o. Olórí burúkú bọ̀bọ̀ yọ̀tọ̀ níbi tí mo fẹ́ gun kó tó lọ fi bomi gbà náà. Èmi ò fẹ́ gún níbi tó ti máa kú, mo fẹ́ gún nídìí kó máa ṣe menstruation káàkiri ni. Ó dẹ̀ lọ́ fọrùn gbà yé mo dáhùn. Ọ̀ṣẹ́ ńlá lélẹ́yìí o, kí ló ń ṣe? Ẹ fìyẹn lẹ̀, Ṣàkírà tí mo jọ rán yín ṣe ń kọ́.
Ṣàkírà bá wò wo tí Ṣàkírà bá rákòrò ó ti dé Ìbàdàn. Ṣàkírà tiẹ̀ sọ fún mi pé òun ò tẹ̀ ní dúró Ìbàdàn mọ́, kó máa dóṣogbo nínú màmá òun lágbolé àwọn gangan lòún lọ sàpamọ́ sí. Jẹ́ kí n sọ fún ẹ ní báyìí, mi ò ráyè gbogbo kémi máa dúró bí báyìí.
Mo kú o.
Ah, èmi tèmi, ah, èmi ò lè fẹ́ mi tèmi wéwu. Bí mo ṣe wà yìí, ẹ̀rù bà èmi o, èmi já tèmi nìyẹn o, èmi ò láyà kẹ́bọ̀ jẹ. Bóyá ń wò mí, èwo lèmi sá lọ ń tèmi, má lọ máa bá àbúrò máa mi ta ọyìn. Ah, wá tẹ́ fi gbogbo wèrè tá à ń ṣe káàkiri, tá kàn ń já kiri, tá kàn ń gúngò gọbẹ, ó ti sẹ́ mi o, ọmọ èmi já tèmi, kò fáìn ìwé rẹ̀.
Wálé, ayé ò dẹ̀ ní dà. Ọlọ́run ọ̀run tó wà yẹn kò ní sunwọ̀n. Èmi ni màá fìlú mi lẹ̀ níbi tó forí mi sọlẹ̀ ṣèmi ẹni bà. Jẹ́ pé ẹni tó bá bà gan kò ní dúró. Ọmọ ayé, mo fẹ́ yà lọ náà. Mo fẹ́ yà lọ gangan. Mo fẹ́ gbà gangan.
Kí ló ń ṣẹlẹ̀? Màmá bó múra lọ.
Ọ̀ṣìkà.
Màmá ó yá ó yá ó yá ó yá pápápá.
Jọ torí Ọlọ́run ọkọ mi, ṣé mo pé kì í ṣe mi ni mo ṣẹ̀ báyìí tẹ́ ẹ̀ mú mi lọ yìí? Ẹ má fìyà jẹ mí lásán. Ẹ́.
Màmá, lóòótọ́ ẹ̀yin kọ́ lẹ ṣẹ̀, ọmọ yín ló ṣẹ̀, ó dẹ̀ ti sá lọ. Tí a bá mú yín dí àgọ́ wa, ọmọ yín fúnra ẹ̀ máa yọjú.
Àbíkẹ́ ò ní yọjú. Kódà kó máa gbọ́ pé ó fọ̀bẹ sí mi lọ́rùn, kò ní yọjú. Jọ ọkọ mi, ẹ má fìyà jẹ aláìṣẹ̀. Ẹ́.
Mọ́mì, ẹ move, ẹ já lọ. Ẹ bá dàgọ̀ wa, a máa mọ nǹkan tó kù. Ẹ move, ẹ já lọ. Ẹ move, ẹ já lọ.
Wòmí, a gbọ́dọ̀ fi ọwọ́ sí ìwé. Kò yí ẹ, kò sí business téèyàn bá ń ṣe láyè tí ò bá ti wà properly documented, òfo ni. A gbọ́dọ̀ fọwọ́ sí ìwé. O tí gbọ́ mi o. Èmi bí mo ṣe wà yìí, mo bá àna mi ṣe business. Mo ní kó fọwọ́ síwèé, ó ní no, òun ò lè fọwọ́ síwèé. You know what happened? Business yẹn collapse, ilé ò tún ní ṣe mímọ́. Kó a gbọ́dọ̀ fi ọwọ́ sí eléyìí. Okay, let's sign this document.
Òkìkí, ṣé o mọ̀ pé interpretation tó ń sọ fún mi nísìn ni wípé o ò trust mi mọ́?
Sori trust ni wọ́n sọ, this is business. Kò yí ẹ, sori business òun tún yàtọ̀ sí pleasure. Business aside, pleasure aside, this is business. Jẹ́ kí a fi ọwọ́ síwèé. Àbúrò mi nìyẹn ń bẹ̀ yẹn. Ó mọ̀ mi ìgbà tèmi àti ẹjọ́ fẹ́ ṣe business, ó fi ọwọ́ síwèé ni. My friend, a máa fi ọwọ́ síwèé lè.
Ó wá ga o.
Ah, ó ga.
Òkìkí.
Bọ̀dá mi, kò sí nǹkan tó burú bẹ́ẹ̀. Kéèyàn méjì máa ṣe business, kó lè jọ fọwọ́ síwèé. Bọ̀dá mi, ẹran tí ò yí kó wọ́ bẹ́ẹ̀. Ẹ fọwọ́ síwèé mẹ́yìn.
Nǹkan tí mò ń sọ ni wípé èmi àti Òkìkí àti mọ́ra tipẹ́tipẹ́, kò yẹ kí Òkìkí má trust mi mọ́.
Báyọ̀, ṣé o mọ̀ pé ńgbà tó wá bá mi lọ́fíìsì, mo ní there must be witnesses. Witnesses tí mò ń sọ, ìwé ni o. Ìwé, even though ó sọ pé ká ṣe láàárín ara wa, mo ní pé ó gbọ́dọ̀ ní ẹlẹ́rìí. Ẹlẹ́rìí níwo, inú mi tiẹ̀ dẹ̀ wá dùn. Ẹlẹ́rìí tún ti lé. Àbúrò mi rèé, àbúrò tiẹ̀ ló jókòó yìí. À ó ti pé. Ẹ jẹ́ ká fọwọ́ sí ìwé yẹn, àyè wà ń bẹ̀.
Document ni, kò sí nǹkan tó special ń bẹ. Ẹ tọwọ́ bọ̀ torí èmi kọ́, torí ọ̀la ni. Ẹ tọwọ́ bọ̀ nǹkan tẹ́ máa tọwọ́ bọ̀.
Ó ga o.
Òkìkí ọ̀rẹ́ tèmi láti ilẹ̀.
Bá a ṣe máa ṣe nìyẹn. Mo ti mú báírò dání o, mo mú báírò dání.
Uncle Òkìkí, ẹ̀mí ní business gan.
Ah, my dear, this is business. Business ò ṣe fọmọ ìyá ṣe. Sori, ìwà sáìn sí ibi, bọ̀ jẹ́ kí mi kọ́kọ́ sáìn. Ọ̀rẹ́.
No problem. No problem.
O fẹ́ kú bá mi àbí? Mo mọ̀. Wáá! Ó fi ọmọ tèmi. Ó fọmọ mi jó ṣọ̀kì.
Àlàyé, àlàyé, à ń bá ń wí.
Shut up, shut up, shut up. Useless wife, dancing ṣọ́ọ̀kì.
Ẹ farabalẹ̀ gan-an, kí ló ṣẹlẹ̀? Kí ló tẹ̀lé nínú obìnrin báyìí? Pẹ̀lú condition tó wà yìí.
Kí ló ń ṣe adájọ́ akéyìí ó já wèrè ni? Ṣé máa ń sọ̀rọ̀ ni ẹni? O ní bèrè kí ló ṣẹlẹ̀ ni?
Ok, kí ló ṣe?
You're not talking. Wife mi ni mo fẹ́ ní ṣùlọ card. Mo kó ṣùlọ, mo kó bì lọ. Mi lẹ̀ kówó lẹ̀, àtòkọ́ àtàyè ẹ̀ wọ́n ti ṣe kí ni? Wọ́n ti fi jìn mí. Tọ́mọ náà jiyàn fún yàn dash. Kò yé àwọn neighbors wa gbọ́ o. Wọ́n gbọ́ pé àjà wọn ní dáhùn ni wọ́n á jáde àwọn ya wèrè. So àbá yóò ti mọ́ wa lára o. Mo ní kó bá mi fọ jeans just seven ni o. Jeans méje péré, singlet kan. Ó fọ singlet kan, ó lọ́wọ́ wọn ràn jeans. Torí pé condition tó ń wá ṣóun ló máa kọ́ lóyún. Mo béèrè nínú àwọn àkùkọ ọmọlé torí òun dá sọ̀rọ̀ ń sí òun dájọ́. Ìyẹn kọ́ ló wá dùn mí.
Ìṣèwọlé ń sìn ọwọ́ tí ò lè fi fọ jeans yẹn ó fi ń jó ṣọ̀kí eléjò. Kò tún wá ṣe ṣọ̀kí lásán, ṣọ̀kí eléjò ni o. Ọwọ́ tó fi ń jó ṣọ̀kí eléjò tó yẹ kó fi fọ jeans ó ń jó ṣọ̀kí eléjò. Eléyìí wàá rí wo wàá rí yàrá pé àbá.
Ọ̀gbẹ́ni fi gbogbo yẹn lẹ̀ o. Ò sanwó orí ẹ̀, ìyàwó ẹ̀ ni, ṣé ẹ wá ní kò ná ṣe léṣe ni? Tó bá sanwó orí ẹ̀ ṣẹ́rù ẹ̀ ni. Ah, ó kó jeans méje fóbìnrin. Àpèlé condition tó wà ẹ̀, ṣó fẹ́ pa ni? Pàtó yẹ pé òun gan ó ti lọ́ ń bẹ fọ singlet wèrè kan. Bá jẹ́rọ èmi ń sìn, tọkùnrin kan máa lọ kó jeans lórí burúkú ẹ̀, ó tẹ̀ ṣe máa kó fún mi, báwo ló ṣe rójú ẹ̀ kò sì máa tó gbóhùn fẹ́ pa. Kò yí ẹ. Bá fẹ́ fọṣọ ẹ̀ tó fẹ́ fọ jeans, ẹ ò dẹ̀ kó lọ fún dry cleaner, kí ló dé tó wá ń dobìnrin láàmú? Kí ni wèrè? Èmi ò fẹ́ sọ̀rọ̀ jù torí mi ń lọ ibì kan. Ẹ ṣó ti yí ẹ̀mí láì bó ṣe ń ná ẹ̀ sìn, má nà ọmọ o.
Mi gbọ́.
Má ṣorí burúkú, má nà ọmọ o. Tó bá tún bá wí, wà á tẹ́ gangan o.
Kí n má ná ìyàwó lé mi mọ́.
Wọ ọ̀gbẹ́ni níjọ́ tó bá ti nà ẹ́, bá kọjá bí má kọjá bí gan pè mí lọ́wọ́ kan, kò sí wèrè ṣó ti yẹ.
Àkókò ọmọlè ò fẹ́ tẹ́ tí ọ̀kan bá dùn máa nà ẹ́ mọ́. Bó ṣe wọ̀ tó tó wò sí ẹ ò ní kúri.
Èmi.
Ṣé mi ni mo ń bá sọ̀rọ̀ ló ń yí kiri orí ẹ yí ṣá.
Mi kú lórí igbá wo ọmọ sọ fún mi lórí pív ni wo ná ogun máa pa ẹ ni. Aláyé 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 fi wèrè lẹ̀ ayé ẹ fẹ́ bàjẹ́ ni.
Bó ṣe ń dà mí láàmú yìí, bó ṣe ń dà mí láàmú yìí. O rò kò rí ẹ dá
Ọ̀gbẹ́ni èmi ló ń bá wí, èmi ẹni bà Ọlọ́run tó bá bẹ̀ ẹ́ lọ́wọ́ kan ò ní dúró, ó ń sẹ́wọ̀n ẹ̀yìn ogun fẹ́ pààyẹ́ ẹ̀yìn. Èmi ló ń bá èmi ló ń bá wí lórí pé mo ń kọjá lọ jẹ́jẹ́ mi, mo dẹ̀ rí pé ń jà, mo dẹ̀ dá sí i.
wọ́n báyìí. Ẹ ṣé mi ló gáàsì ló gáàsì.
Mo dẹ̀ wá lọ ń ṣe kí ni ló ń fún mi lọ́wọ́ lórí burúkú, ogun fẹ́ pa ẹ̀ ni.
Lábàáwò.
Ọlọ́run tó bá bẹ̀ ẹ́ lọ́wọ́ kan ò ní dúró.
Ẹ lábàáwò sẹ.
Ó ń sẹ́wọ̀n ẹ̀yìn ogun fẹ́ pààyẹ́ ẹ̀yìn.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Mi kú lórí gbàwó ni náà sọ fún mi lórí pin. Dúró tá ló ń bọ́ bàtà fún.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Lórí gbàwó gangan.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Lórí pin wo.
Ẹ bá mi dúró. Dúró déédéé.
Ìyá mi.
Àmà yẹ̀yẹ́.
Ọmọ ò ní dúró wo.
Màá yẹ̀yẹ́.
Tó bá gbà kan ò ní dúró.
Màá yẹ̀yẹ́.
Èmi ọmọ ní jẹ́ ogun fẹ́ síbẹ̀rẹ̀ lẹ̀ ogun fẹ́ pa ìrẹ̀lẹ̀ ni.
Màá
Ọlọ́run fẹ́ ba ayọ̀ ẹ jẹ́ ni. Dúró kí ló sì báyìí tó ń ṣe bí lórí burúkú. Ọlọ́run ló ṣe fi kàn ẹ́.
Àti ẹ̀wọ̀n ẹ̀jẹ̀ ọkọ mi ní ẹ ti ṣe léṣe lánàá.
Àbí lórí burúkú ni ẹ. Ọlọ́run bá mi sọ̀rọ̀ bí lórí burúkú.
ẹ jẹ́ wúkì àbí
Ẹjọ́ lórí burúkú kó lè mi àkùkọ ọmọ lé ṣé mo jẹ àkùkọ ni ogun máa pa ẹ.
wúkì.
Ayé ẹ fẹ́ bàjẹ́ ṣá.
Okay.
Ọ̀rọ̀ lórí burúkú ọ̀tọ́ bá ṣe ń léṣe.
Ìsọ̀rù mi.
Ọ̀gbẹ́ni fílẹ̀ akọ̀wọlé ń sìn gbélé síbẹ̀ yẹn akọ̀wọlé fọ́nrẹ́ ẹ lọ́kànbalẹ̀ lónìí fẹ́ kú wá gbé wọlé ń sìn ìwọ ìwọ ó yà kó wọlé
Sọ́ni ṣé ẹnu mi wàláì ó ti kú ọ. Just said you are dead. Confirm yourself dead. Dead ngidi ni o.
Ọ̀gbẹ́ni yà kó wọlé kó lọ́wọ́ kan Ọlọ́run fẹ́ ba ẹ̀jẹ̀ jẹ́
Kíkọ́ kiri. Kókó gàdí. Kókó. Máa bọ̀.
ó yà wá kó.
Máa bọ̀.
Ọlọ́run fẹ́ ba ẹ̀jẹ̀ jẹ́
Lumi. Mi. Wọ́n á sì kìí ẹ̀. Wọ́n á sì kìí ẹ̀.
Ọ̀fẹ́ wà rẹ̀ kọ́ nìyẹn wọlé.
Ẹnu wọn.
Tí wọ́n gba ẹmu nídà.
Ẹ jẹ́ wọn náà níbà.
Ṣé mo fún ẹ? Ìbídùn.
Ẹni bà, ojú mi ò lè tàn mí jẹ. What are you doing here?
Mi kú. Ìbídùn. Ọmọ ní ìyẹ́ ò mẹ́bi nílùú yìí. Ṣé pé mo ṣe máa pàdé èèyàn tí mo mọ̀? Mo fírí ẹ, mo fọ́.
Wọ́n tiẹ̀ sì fi yẹn sílẹ̀ nù. Kí nìkan tó ń ṣe bí kankan? Kí ló fa gbogbo eléyìí?
Mo máa ń kọjá lọ ní kẹ̀. Mo lẹ́yìn tó ń ná ìyàwó adẹ̀ ń sọ fún pé kó fi ìyàwó lẹ́dẹ̀ ń ṣe bí lórí burúkú pẹ̀lú mi.
Ṣé yìí wá ní pé kó wá na ọkọ lọ́kọ lẹ́nu fọ́ báyìí ni? Kí ló tó ń ṣe báyìí?
Ọlọ́dẹ máa yàn ẹ̀jẹ̀ ni lórí ìyàwó ilé mi. Lórí ìyàwó ilé mi ọlọ́ọ̀ máa yàn ẹ̀jẹ̀ ni.
Ṣé mi ló ń bá rí?
Ẹ wo, ẹ̀yin náà tiẹ̀ sì ní sùúrù, ní sùúrù fún náà.
Ẹ bọ́ sílẹ̀ máa tiẹ̀ bìnrin jà ìwọ ni mo pọ́nlé. Ìyàwó ilé mi ni jàre. Kó bá mi fọjọ́ lọ́njọ́ ṣọ̀kì eléjò. Àwọn mélòó ni jíìsì tó ọ̀rọ̀ tó lóhùn rẹ̀ bọ̀ wá jìyà tiẹ̀ o lẹ́nìí.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ wo ẹjọ́ nítorí Ọlọ́run, ẹ má bínú. Ṣẹ́gbọ́n, ẹ má bínú ẹ jọ̀ọ́.
Ṣé mi ló ń bá rí?
It's okay. Ó yá, wọlé sínú mọ́tò.
Lẹ́nìí.
Wọlé.
Bí mo ṣe gbé ń júrì, o máa gbé ń júrì ni.
Ọkọ ẹ̀yin náà ní sùúrù, ẹ take it easy. Ó yá, wọlé.
Don't touch me. Yeah, get inside.
Lórí igbá wo gangan?
Wọlé sínú mọ́tò jàre.
Get inside.
Ẹ̀yin náà ẹ ní sùúrù, ẹ má nà wọ́n mọ́.
Get inside. Wife.
Wife, get inside. Wife, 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 get inside. Wife, get inside. Méjèèjì ló máa gbé lẹ́ẹ̀kan náà o. Wife, méjèèjì ló máa gbé. Wife, move it. Move it. Move it. Move it. Move it.
Ẹnìbà.
Lẹ́yìn ikú Wálé, everybody ṣe yá dànù nìyẹn. Báwa kò sá sálá fẹ́mi ẹ̀. Bí fúnra mi gan ṣe bára mi níbi tí mo wà nísìnyí nìyẹn.
But ibo wa ló ń gbé?
Tí Olúwa nílé àti ẹ̀kún rẹ̀ náà. Yẹ kó ti mọ̀ pé ẹyẹ ò nílé. Ibi tílẹ̀ bá ṣú ẹyẹ sílẹ̀ yẹn ń sùn. Èmi ẹni bà. Ẹni tó bá bà ló máa mọ̀. Ọmọ gbòòrò ayé ni mí. Gbogbo ọ̀nà ló gbà mí tọmọ ikú ló léwu.
Ẹnìbà. Ok. Báwo ló ṣe ń jẹ? Báwo ló ṣe ń mu? Torí ibi tí o ò lẹ́bí sí ló wà yìí, tí o ò lára sí. Mo mí pé báwo ló ṣe ń cope tó fi ń jẹ́ nígbà tó ń jẹ yìí?
Ó yẹ kó mọ̀ wípé àwọn ọmọ kìnìún máa ṣaláìní, ebi á sì máa pa wọ́n. Àmọ́ àwa tá belong sọlọ́run báyìí, ebi ò lè pa wá, kàkà kébi pa wá, ẹni tó bá bà ló máa mọ̀. Bẹ́ẹ̀ ni.
Okay. Ẹnìbà, máa mú drink ẹ lọ.
Ẹ wo, ẹ fi ọ̀rọ̀ ìfẹ́ sílẹ̀. Yes, ọ̀rọ̀ ìfẹ́ kọ́ là ń sọ pa èyí, à ń sọ̀rọ̀ ọmọ. Ah, àbúrò Bánjí, ẹ mọ̀ gbà tí mo ti wà lè Jídé ni. For the past 5 years tí mo ti wà lè Jídé, kí má gbọ́ pa, kí má gbọ́ po. Ṣé tí n bá jẹ́ àbúrò yín, kí má ì tí bímọ nílé ọkọ, ẹ máa advice mi pé kí n dúró síbẹ̀? Ẹ wo, kò lè jọra wọn rárá, mi ò lè dúró síbẹ̀ o. Ṣé bẹ́ẹ̀ tẹ̀lé ṣe best man wá? Ẹ ti bímọ méjì náà, mo tún ti gbọ́ pé ìyàwó yín wà ní oyún sìn yìí. Ah ah, ṣé fẹ́ kí tèmi gbé ni? Ẹ wo, nǹkan tí màá ṣe mo ti ṣe yẹn o, mi ò dẹ̀ lè fà padà síbẹ̀ mọ́.
Bímbọ́, ṣe sùúrù, ó dẹ̀ jọ torí Ọlọ́run. Ẹ ó mọ̀ pé ọ̀rẹ́ mi Jídé nífẹ̀ẹ́ gidi gan, ó nífẹ̀ẹ́ gidi gan. Bó ṣe kó kúrò nílé ẹ̀ báyìí, wàhálà ló dá sílẹ̀ ayé ẹ̀. Sickness ńlá ló gbé wọ àgọ́ ara ẹ̀. Yíyẹ tí ń sick ádì ló fi ń lọ síbi iṣẹ́, ìgbé ẹ ló ń kiri kiri, kí n bó ń bẹ̀, kí n bó ń bẹ̀. Ó dẹ̀ jọ ṣe fífọ̀ kọ̀ fún mi sórí bó ṣe kẹ́rù ẹ jáde ńlẹ̀ ẹ̀. Ó dẹ̀ jọ bá mi dá padà sọ́dọ̀ Jídé, kó jẹ́ kí inú ẹ dùn jọ. Àti pé ọmọ Yorùbá náà ni gbogbo wa. Ẹ wọ́n máa kà fún ilé ọkọ kiri ni. Wo, Ọlọ́run ló ń ṣọmọ Bímbọ́, ó pè mí. Ẹ wo, tá a bá jọ wà, tá a jọ ń gbàdúrà, tá a jọ ń gbàwẹ̀ nílé Jídé, wà finú ṣoyún, wà dẹ́fẹ̀yìn gbọmọ pọ̀n jọ.
Bro Bánjí, tí wọ́n bá máa kà á, ẹ jẹ́ kó máa kà á. Tí wọ́n bá máa kà á yẹn gangan gangan mo wà áfítà. Àní kémi ti bímọ. Tí wọ́n bá máa kà á, kó máa kà á lọ nà ó. Kì í ṣáà ti bímọ ní tèmi. Ẹ wò ó, Bro Bánjí, ẹ sọ fọ́ọ̀rẹ́ yín o, kó lọ ṣe àyẹ̀wò ara ẹ̀. Ó ní nǹkan ṣe. Yes, mo mọ̀ bẹ́ẹ̀ ni. Jídé, nǹkan ṣe Jídé tí ò mọ̀.
Èmi ẹni bà ló mọ ọmọ níyà méjì. Pọ̀pọ̀ ṣiṣẹ́ ọmọ tó pọ̀ tí ó tàn. Wọ́n lábí kẹ́bọ̀ lẹ́yìn ẹni bá ń lára wájú. Èmi àjọ nu ọmọ tó súnmọ́ Ọlọ́run bíi ṣọrùn. Èmi àbúrò Jésù tí kì í jà tó jẹ́ pé tó bá gbá mi létí ọ̀tún lásán, màá mú gan máa ti bá wọn lẹ́gbẹ̀ẹ́ òsì. Gbégún lọ lóde, gbóró ń kú níjù bí tẹrú tọmọ wá ń sá kíjokíjo káàkiri. Ẹ́ èmi apáta pààrà obìnrin tó ń gun ọkùnrin láàjì. Èmi á máa yọ fandafanda bí ọ̀pọ̀lọ. Tẹ́lẹ̀gùsí kan kò lè ṣe kíni tó lè yí láta. Ọba lúkọ lèmi ò, ẹ̀yin tèmi níbo wọn ní dúró. Mo rí mo pín. Ẹ mo rí ẹ láyé mi, mo tún ṣe kí ni mo fọ. Ẹ jọ fìyẹ́lẹ̀ fìyẹ́lẹ̀ ìyàwó mi. Ó kọ́ mi jẹ, ẹ kọ́ mi jẹ. Àwọn tèmi lélẹ́yìí kú mi kú.
Mi ì ríru eléyìí rí, wọ́n fi ń dẹ́rù bọ̀ lọ́rọ̀ ni. Wọ́n ò fi eléyìí dẹ́rù bà mí rárá o. Mi ì ríru eléyìí rí for real. Obìnrin láì ṣọkùnrin. Oh my God.
I think I like you. I like the fact pé o ní confidence because you're meeting us for the first time and look at you, okay, we're all free, you're free spirited. It's really cool. I like that aspect of you.
Tíjú kẹ̀, níbo nìyẹn wà? Àbí tíjọ́ ọmọ ayé lèmi náà, ọmọ ayé ni mí ń gbòòrò.
Ẹ wò, ẹ̀yin ọ̀rẹ́ mi, òun náà lẹ ti rí i. Ó ti introduce ara ẹ̀ fúnra rẹ̀, so mi ò ní láti sọ anything mọ́. So yeah, ẹ̀yin introduce ara yín sí.
Yeah, that's correct. Well, orúkọ tèmi ni Adébánkẹ́ George. Àwọn ọ̀rẹ́ mi, I mean my close pals, wọ́n máa ń pè mí ní Adebanks.
Adébáns, Ọlọ́run, mo kó ẹ jẹ, mo fọ́ fún ẹ fílẹ̀.
Ṣé wàá rí bí gbogbo inú ilé ìṣètò ẹ̀? Mo mí wípé kí ilé kó tóbi ju bó ṣe wà yìí lọ. Kò sí irú oúnjẹ tí mo lè sè fún gbogbo àwọn tó ń gbénu ilé yẹn. Ìwọ fúnra rẹ̀ tó bá di food stuff, máa fi ẹ̀sùn oúnjẹ.
Ah, ó ṣe mí tí o. Ah, ó lè ṣe mí rárá, ó máa wó nìkan. Fiẹ́lẹ̀, mo kó ẹ jẹ àṣírí.
Wọ́n á jẹ sí ìyẹn nìkan náà ni.
Anyway. Orúkọ tèmi ni Tókunbọ̀. Àwọn tèmi máa ń pè mí ní TK.
T-Face.
T-Face kọ́, TK ni.
Àmì o ọ̀gbẹ́ni fìyẹn lẹ̀ o, mo pè T-Face tí má ṣáà ti pè síbẹ̀ kó máa dá mi lọ ọmọ adé àlá ní ìdò.
Orúkọ jẹ́ fún lórúkọ.
Èmi ni controller inú ilé yìí. Kò sí ẹni tí bá pàṣẹ fún pé ibi báyìí ni kó jókòó sí, kò ní yẹ̀ mí lọ.
Mo ti rí bẹ́ẹ̀, yá gbà fílẹ̀.
Ó ga náà. Ó ga. Ó ga.
Anyways, nice to have you here. Ọ̀rẹ́, báwo ni nǹkan tá à ń sọ yẹn?
Okay, oya.
Of course, with my drink.
All right.
Oh, ṣé mo kí n ṣe bó sí fún ẹ? Ṣé tó okay, all right.
Ẹ níbà, màá join you later.
Ẹ o ṣé ọ̀rẹ́ mi.
So, nice to have you here.
Enjoy ara ẹ. Free free o, ṣùgbọ́n relax, kò enjoy ara ẹ.
Mo ti gbọ́. O ṣe Ìbídùn, o ṣe gan.
Màá join you soon.
All right. Mo lè ti ń enjoy ara mi already. Yeah.
Ẹ̀yin ẹnìtàn àbí ẹni bá àbí whatever. Kí ló ṣe ẹ́? O ò ní manners ni. Báwo ló lè máa jókòó sílé onílé tó máa kẹ́sẹ̀ sórí chair?
Ta ló ń bá sọ̀rọ̀?
Àwọn mélòó la wà bí? Èmi àti ẹ la wà bí, of course, ìwọ ni mò ń bá wí.
Àbó lórí burúkú ni ẹ.
Are you sick? Gbẹ́sẹ̀ sílẹ̀ jọ, kí ló ṣe ẹ́ tó ṣe wọ́nranwọ̀nran?
Ẹ wo bó ṣe ń bá mi sọ̀rọ̀ ṣàṣọ ìyá wèrè.
Lórí kókó ṣí, kí ló ṣe léyìí? Orí ẹ̀ ti yí, orí ẹ̀ ti dàrú.
Ẹ gbà mí kẹ́ ọ̀gbẹ́ni jẹ́ kó rí ẹ pé o. Èmi kò gbà tó ṣe ń bá mi sọ̀rọ̀ ìbí lórí burúkú ibi tó dànù. Bẹ́ẹ̀ bá ọ̀gbẹ́ni wo bẹ́ẹ̀ ṣe ń bá mi sọ̀rọ̀ ìbí lórí burúkú ṣá.
Ẹni bá ẹni bá, kí ni gbogbo ilé, kí ló ṣe ẹrú ọ̀nà yìí ṣe báyìí?
Ẹ gbà ẹ ní sùúrù, ẹ gbà ẹ wòran, ẹ wò mí. Mo ṣe báyìí, kí ló bá
Ẹni bá, ìwọ náà rí pé kò right now. Lórí tó ń jókòó sí, it's not normal now.
Hey, hey, listen. You're here for the first time.
Kí ló forí burúkú? Ṣọ́jọ́ mo ti pọ́n ẹ lẹ́lẹ́ẹ̀kan tí mo ní mo fọ́ fún ẹ, ó yá ọmọ mi fọ́ fún ẹ mọ́.
Hey, hey, hey.
Mi fọ́ fún ẹ mọ́ bó ṣe wà yẹn.
Hey, oh, you can just shush. See, ṣorí tó bá ti wà nílé àwọn èèyàn, fine. Mo sọ pé mo like bó ṣe ní confidence and all that, but you need to comport yourself, okay? What is wrong with you? Má bínú, please.
Ẹni bá, ẹni bá, mi ò like nǹkan tó ń ṣe yìí, mi ò like ẹ o.
Ìwọ gbọ́ ẹ bó ṣì kó ṣì lọ, mi fọ́ fún ẹ mọ́ bó ṣe wà yẹn.
Jọ.
Ẹ pé mo ti sọ pé mo fọ́ ẹ jẹ.
Hey, ní
Ṣojú bojú ẹjẹ mi ò fẹ́ wèrè o.
You need to talk to her, okay?
Èyìnbó ilé gan ti pọ̀ jù, kí ló ń ṣe lé?
Kí ni problem? Kí ló ṣe gbogbo náà? Ẹ inú ilé wọn ló wà náà, kí ni gbogbo eléyìí?
Mo ti gbọ́. Àwọn pé wọ́n gbọ́dọ̀ máa mọ̀ pé mi gan ní wèrè lórí ó dẹ̀ bá mi sọ̀rọ̀ yamayama ló fẹ́ ṣẹlẹ̀ gan. Máa wà nílé yín kọ́.
Ìtumọ̀. Ó kàn sọ bẹ́ẹ̀ ni mo ń try àti reason pẹ̀lú nǹkan tí Bímbọ́ sọ.
Bíi pé kí ni ẹ̀?
Kó má jẹ́ pé.
Ipe mi ò lè ṣe, ipe mi ò pé lọ́kùnrin, wípé medically mo ní problem.
Jídé, farabalẹ̀. Nǹkan tó ọmọ ẹ ń sọ, ó mọ̀ kí mo mọ̀ pé ẹ̀yin méjì love ara yín gidi gan, tó fi wá di pé Bímbọ́ ó wá yarí kanlẹ̀ pé láyéláyé mo ló gbọ́dọ̀ padà sọ́dọ̀ onírọ́sẹ̀, ó ní wọn ṣe mọ́ rárá, òun lọ.
Ọ̀rẹ́ tó bá yarí kanlẹ̀, èmi gan ti conclude lọ́kàn ara mi pé kó yarí. Ah, bẹ́ẹ̀ ni, ibi téèyàn ń bẹ̀yàn dé mo ti bẹ̀ dé, ní téèyàn ń gbìyànjú dé mo ti gbìyànjú débẹ̀. Ó fẹ́ wò ta ni, kò yẹ, ó fẹ́ wò ta ni. Tí obìnrin bá sú ọkùnrin, ó ní bọ́kùnrin ṣe ń ṣe. Tọkùnrin náà bá sú obìnrin, bó ṣe ń ṣe gangan gan, bóbìnrin ṣe ń ṣe gangan ni Bímbọ́ ṣe ń ṣe yẹn. Fi sílẹ̀, jẹ́ kó lọ síbi tó bá fẹ́ lọ. Ọlọ́run á ṣe èyí tó dáa. Báwo ló ṣe máa rò níròyìn pé bẹ́ẹ̀ èmi ni mo ní problem, òun làwọn ò ṣe lè bímọ, òun kọ́? Mo lọ sí hospital náà, kò sí nǹkan tí doctor sọ fún mi. Hospital kìíní, hospital kejì, hospital kẹta, kò síbi tí mi ò ti lọ ṣe findings káàkiri pé kí ló lè máa ṣe mí. Wọ́n dẹ̀ ní kò sí nǹkan kan pé màá bímọ. Wo bí, fi Bímbọ́ sílẹ̀, fi Bímbọ́ lẹ̀. Ìwọ jẹ́ kí n fẹ́yàwó mi lé ní tí n bá ní lọ́mọ tèmi filẹ̀.
Jídé, mọ̀tẹ́mi kan rí bẹ́ẹ̀ ni pé ẹ kàn ń fi akọgbé ní mọ̀ pé love Bímbọ́ gidi gan. Tí ó bá ṣe ẹjọ́, kí ló tó lọ service for the past 3 days?
Mi ò dispute fact pé mo love Bímbọ́ and that was there.
Níwọ̀n tó like iṣẹ́ gidi gan.
Then mo love ẹ, everybody mọ̀, tèmi gan ò lè sọ pé mi ò love ẹ lóòótọ́ ni, but ní ìsìn kò sí nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀ mọ́. Ah, kí ló dé? Tí n bá ń continue láti máa love ẹ lọ́gbà ó ní mo fẹ́ rẹ́ lòmíì. Ah, wo jẹ́ kó lọ o.
Ó jẹ́ yẹ ká wá báyìí máa lọ bẹ́ẹ̀ mi bọ̀ kó padà sọ́dọ̀ ẹ̀.
Báwo ló ṣe máa ní everybody mọ̀ kí mo love ẹ now.
Yes, ìyẹn gangan ni mo fẹ́ kó yí ẹ wípé ọkùnrin pọ̀. Ok, secretary sọ fún pé wà á síbi iṣẹ́ for the past 3 days, kí ló ṣẹlẹ̀?
Tí wọn mi máa débẹ̀, kò sí nǹkan tó special tí mo fẹ́ lọ ṣe lọ́fíìsì, máa lọ.
Síkì, ṣé kò ṣe pé bàbá yìí ti gba ẹ̀yìn yẹn sá lọ báyìí?
Ẹ̀yìn ẹ̀kẹ́ kò sọ́nà lẹ́yìn yẹn, iwájú yìí nìkan lọ́nà wà. Mo dẹ̀ ṣọ́ pé ibẹ̀ yẹn ló mọ̀ gbàjáde padà, má wọ̀rọ̀.
Ó ṣe.
Wo tí ń bọ̀, tí ń bọ̀, òun ló ń jáde bọ̀ yẹn.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má bínú, ẹ má bínú.
Ó kàn ń sọ pé kí n má bínú ni. You understand? Look, ìwọ náà fi rẹ sí position mi bí mo ṣe ti ń para. Ẹ́ tó bá mọ̀ pé wọn ò lè send ẹ̀, jẹ́ kí n bá lè by the time tí má máa fi débí, because tí má máa fi padà wá, tí mi ò bá bá ẹ ní like mi o.
Ẹ wo, mo promise yín, tó bá ṣe ń dé báyìí, màá jíṣẹ́ fún yín, ó dẹ̀ máa wá yọjú sí yín. Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Please, jọ̀ọ́ bá mi jíṣẹ́ o.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ọlọ́run máa wà lọ́wọ́ ẹni ń ṣọ́ ni tá ò mọ̀ o.
Ó pọkọ mi ni, ó pọkọ mi dànù fún mi ni, ọkọ màmá sọ mi di òkú ọ̀sán gangan. Bàbá ọkọ mi, yẹn ní kan táyé sọ mi dábàá yìí. Ẹ wọ ìran ní ọgọ́ gangan. Wọ́n ti sọ mí sí wọn, wọ́n ti bọ́ mi láṣọ síta, wọ́n ti pa mí lọ́kọ. Wọ́n ti pa yín lámì dànù fún mi. Wọ́n ti sọ mí lọ́kọ.
Ti tó, tẹ bá ké látòní títí dọ̀la, ìyẹn ò máa dọ́kọ yín padà. Ó ti tó, ẹ má fi gbèsè ra yín léṣe o.
Ẹ pẹ̀lẹ́ madam, ní agbára Ọlọ́run àlè rú ẹ̀ mọ́.
Àmì o.
Ẹ má bínú mà, ìbéèrè kan ni mo fẹ́ bi yín gẹ́gẹ́ bí iṣẹ́ wa. Ẹ jọ̀ọ́ mà, ṣé ẹ kàn lè rántí ẹni tí ọkọ yín tọ́jọ́ ní gbólóhùn asọ̀ tàbí tọ́jọ́ ṣe business papọ̀ tó lè lead sí pé àpárẹ̀ ni àpárẹ̀ ni?
Ẹ wo, ọkọ mi ò bẹ́ ní kankan jà. Ọkọ mi ò ní gbólóhùn aṣọ pẹ̀lẹ́ ní kankan. Ọkọ mi ò bẹ́ ní kankan ṣe bísínẹ́sì kankan. Ọkọ wọn mọ̀ pàdánù fún mi ni. Ọkọ wọn mọ̀ sọ mí sí kòròfo ní ọkọ mi ò ṣe bísínẹ́sì.
Officer, ẹ̀gbọ́n mi ṣe business o.
Okay.
Yeah. Ọjọ́ kan a lọ sọ́dọ̀ ọ̀rẹ́ wọn kan. So wọ́n láwọn jọ fẹ́ ṣe business wọn. Àmọ́ bọ̀dá mi ní kí n tẹ̀ láwọn gẹ́gẹ́ bí ẹlẹ́rìí. So mo witness níjọ́ yẹn náà. So wọ́n ṣàjọ ń sọ àwọn ọ̀rọ̀ kan. Àmọ́ mo suspect bọ̀dá yẹn bó ṣe ń ṣe ń jọ yẹn. So wọ́n pe bọ̀dá yẹn ní Mr. Bayo. So ó possible kọ́ mọ̀ nípa ikú ẹ̀gbọ́n mi. Láti gbà yẹn dẹ̀ rí, àlọ́ business yẹn ni mo rí, mi ò rábọ̀.
Rárá, láyéláyé, irọ́. Mo lè jẹ́rìí Báyọ̀ gbé, mo lè jẹ́rìí ẹ̀ láti sìn títí títí táyé máa fi parẹ́. Báyọ̀ lè pọkọ mi o. Báyọ̀ tẹ́ ń wò yẹn, ọ̀rẹ́ tímọ́tímọ́ báyìí lòun àtọkọ mi jẹjẹ láti kékeré. Kí ló fẹ́ pa fún? Ẹ sọ fún mi, kí ló fẹ́ fi kú ẹ̀ ṣe? Kì í ṣe Báyọ̀ ló pọkọ mi o. Àwọn kan ló pọkọ mi, àwọn èèyàn kan ló pa, kì í ṣe Báyọ̀ ló pọkọ mi.
Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Ẹ ní ìta wà yìí, level tá dé yìí, ẹ tún ṣì ń trust èèyàn. Ẹ má trust anybody, trust níbí yìí, irọ́.
Sir, ẹ rántí case Mr. Sina sir? Yeah. Mo fẹ́ kí ẹ wo Joyce ra sir. Madam, ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ pé Mr. Bayo ló pọkọ yín àbọ̀kọ ló pọkọ yín sílẹ̀. Ẹ jẹ́ mi béèrè question kan lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́, Mr. Bayo tá ń sọ̀rọ̀ pa ẹ̀, níbo ló ń gbé? Báwo la ṣe lè rí wọn? Ẹ jọ̀ọ́, ẹ sọ, ẹ jẹ́ ká mọ̀.
Ṣé láti rí Mr. Bayo? Òun ló simple jù.
If you dey wish me negative scandal, you go back for my you sandal. Ìbàdí mi jó wa, lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. I say baby come over, oh yeah baby yeah my le. If I give you the lamba, ṣe baby ní rúmọ̀lẹ́. I say kí ló Mara, ah, mara, oh, mara, eh. Ẹ̀mí máa bọ̀ ara, eh, ara, oh, ara. Ọmọ ẹrù yìí ti pọ̀ ju ara, eh, ara, oh, ara. Some people dey sleep, some people dey snore. Me I dey hustle every day. Dem dey sleep, dem dey on. Me I dey goggle day by day. Back in the days, oh, a full at 40, eh, but nowadays, oh, a full at 20. Mo ṣiṣẹ́ mi dédé, kó mi dédé. Me I no send them. Mo ń jayé mi dédé, jẹ́ṣẹ́ yẹn dédé. Me I no mind them. Hey, see, baby wine for me. I'm feeling the way that you shake am. My lord, me, yeah. Ìbàdí nìjó wa, lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. I say baby come over, oh yeah baby yeah my lẹ. If I give you the lamba, ṣe baby ní irú mọ́lẹ̀. I say kí ló dé tó fi ń díbá, tó fi ń díbá, tó fi ń díbá? Kí ló dé tó fi ń díbá, tó fi ń sá fún mi, oh baby oh? Kí ló dé tó fi ń díbá, tó fi ń nà gẹ̀rẹ́? Ọmọ yọ díẹ̀ sẹ́yìn ara, ara oh ara. You dey making the boys mara, ah, mara oh mara, eh. Ẹ̀mí máa bọ̀ oh ara, eh, ara oh ara. Ọmọ ẹrù yìí ti pọ̀ ju ara, eh, ara oh ara.
Bàṣírà ṣe dùrọ̀ bí mọ́tò ọlọ́pọ́n. Dákun má pè mí níjàpá ọlọ́gbọ́n, òkè rẹ mo fẹ́ pọ́n o.
Ìwọ wàá fẹ́ kú lẹ́nu torí àwọn tiẹ̀ ń gbòòrò ti máa ń pè ládé oorun àbí ìkòkò lásán la fọmọ ẹ lórí torí ẹ ti gbẹ́jẹ́ yìí ò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Màámi, èmi náà mọ̀ pé bẹ́ẹ̀ jẹ́ nìyẹn. Mo jẹ́ bẹ́ẹ̀ dá ẹ̀rọ bẹ́ẹ̀ ṣayé mi. Ẹ̀rọ bẹ́ẹ̀ ṣayé mi. No.
Ìwọ ló ń fi ọwọ́ tẹ ìdí àwọn ìyá alájà yẹn ní club.
Màámi, mi mọ̀ mọ̀.
Sórí tí a bá ní ká dá sẹ̀rí àfẹ́ ní club, ẹni tí ó rà òun ló máa san. Àmọ́ kó má bàa ṣe bẹ́ẹ̀ mọ́, òun la ṣe fẹ́ kọ́ ẹlẹ́gbọ́n lónìí. Ẹni bá.
Ẹni bá má bínú.
Ẹ ìbọn.
Ah! Ayé mi!
This is your first assignment. Kill him!
Àbò ṣí èrè kí ló dé tó ń lànà.
Have it! Eh?
Ìbọn, ẹ má ṣe báyìí.
Ẹni tó bá kò ó gbọ́dọ̀ ìbò lẹ́yìn o. Ẹni bá kíyà tó bá kò ó gbọ́dọ̀ ìbò lẹ́yìn o. Kìlà kìlà ìjáyà lọ́mọ mọ̀dúró lè kú ó léwu.
What's up? As in, kí ló ń ṣe ẹ́? I see fear all over you. Why are you scared? Hmm? Ṣé tẹ̀rẹ̀? Àgbá òfìfo ló máa ń dún yànmùyànmù. All right. Ìwọ kan sọ ₦1,000 nù sílẹ̀. Ibi tó bá sọ sí ló máa dúró sí. Now, ju any coin, bó jẹ́ ₦1, ìwọ sọ sílẹ̀, wàá rí bó ṣe máa dún. Hmm? Hmm. Èèyàn ní láti máa láòdẹ̀. Sórí ìgboro torí yẹn, òun lọ̀gá wà o. Mo rántí ijọ́ tó dé, tó bẹ̀rẹ̀ sí ń pariwo, tó ń kiri, tó ń ṣọ́ ara ẹ̀, tó ń ṣe tó mọ̀. Wàá notice pé everybody ń wò ẹ́ akọ ń rẹ́rìn-ín pé it's allowed. I mean, ibi tí knowledge èèyàn bá dé, ibẹ̀ náà ló mọ̀. Ibi tí wọ́n rí ìta mọ̀ sí, òun ni wọ́n sọ ẹ̀. Anyway, ìwọ náà ti rí gbogbo ẹ̀ fúnra rẹ̀. Kò dìgbà tí n bá tún ṣẹ̀ṣẹ̀ máa introduce gbogbo wa sí ẹ. You now know that we are professional assassins. Kò dẹ̀ tí mo rí iṣẹ́ tá à ń ṣe. But that's not the point exactly. Ìlú tí ò sí òfin kò ṣẹ̀ṣẹ̀ o. A ní rules and regulations tó ń guide gbogbo ẹ̀. Okay?
Ẹni bá òun ló ti gbọ́ yẹn. Number one, kò sí nǹkan tó ń jẹ́ pé mi ì ṣe, torí pé a kì í fẹsẹ̀ sódò ká tún máa kígbe òtútù. Ó ti wọnú ẹ̀ and there is no going back. Then number two, tá bá lọ fún operation, tó bá mọ èèyàn rí bẹ́ẹ̀ tàbí ojú yín ṣe mẹ́rin, o ní láti mú ẹni bẹ́ẹ̀ balẹ̀ ni. Mo mean pé o ní láti pariwo ẹni bẹ́ẹ̀ ni. Then number three, tó bá jẹ́ iṣẹ́ èèyàn tó mọ̀nà mú wá fún wa, kó jẹ́ ìyá ẹ̀ àbí bàbá ẹ̀, kó jẹ́ brother ẹ̀, o ní láti ṣe ni. Yes, o ní láti carry out operation yẹn. Tó o bá ṣe bẹ́ẹ̀.
Kìlà iná ọmọ rárá ẹni bá iná ọmọ rárá kìlà iná ọmọ rárá.
Ọ̀gbẹ́ni, ẹni tẹ́jọ́ wà nílé ńkọ́? Sọ̀rọ̀ ló ń ṣe wèrè ẹ.
Kí ni?
Oh, ó ti yé mi.
Ó ti yé ẹ. Hey, ìwà, hey, hello. Yé, mo kú, kí ló gbé síta yìí? Ó yá. Wá gbogbo kí ni sínú ìjọba. Níṣẹ́ níṣẹ́ níṣẹ́. Get on your knees. Go, move, move it.
Dad. Dad, kí lè ṣe ń bí? Ṣé bí lè sọ fún wa pé ń lọ ni? Ṣàbùjá yín re ni?
Oh my goodness! Ah, TK, what's up, man? Kí ló ṣẹlẹ̀ mí báyìí now? Ah, mi ò ráyè gbogbo ẹjọ́ wẹ́wẹ́ yìí. Kí ló ṣẹlẹ̀? You know what to do, man.
Ẹ kí ṣe kí ni?
Go ahead and do it. Ah.
Kí ló ṣẹlẹ̀ tó kú bọ̀?
Hey, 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 Chief, ẹ wo bí báyìí. Mi ò fẹ́ gbọ́rọ̀ kan lẹ́nu yín o. Ṣé rí oró orí yín tó ń dán kólákólá yìí? Má fi ìbọn má fi fọ́ dànù.
Sorry.
Chief, ṣe fẹ́ gbọ́? Wọ́n ti san owó ẹ̀mí yín fáwa o. Bẹ́ẹ̀ ṣe wáyé ẹ̀ lè di ọ̀la.
Owó ẹ̀mí ta ló sọ? Tó kú bọ̀ sọ fún ọ, máa san pátápátá times two, times three, times four.
Ọ̀gbẹ́ni. Ẹgbẹ́ ní orí burúkú sọ̀rùn. Abẹ́ ya wèrè ni sórí igbá wo.
I'm sorry.
Sorry for what? Sorry for what?
Wọ́n tiẹ̀ olórí burúkú, wọ́n ti ṣe tíbi dọ̀rùn. Tó bá dọ̀rùn kó lọ́ máa ṣe kí ni, kó lọ́ máa bá bàbá gọ̀dù rojọ́, ṣó ti yí ẹ̀.
Bẹ́ẹ̀ lọ́lọ́run máa ṣe lọ́jọ́ báyìí, èmi báyìí wọ́n ní fi mí pamọ́. Ẹ wò ó, ìyọkọ mi, ẹ ṣáà máa bínú. Mi ò bínú, mi ò bínú ìyàwó.
Mo ní intention àti bá yín ṣeré fúlì lẹ́ni yìí, bó ṣe rí bábúrò yín ṣe ń pè mí pè mí pè mí yẹn, tí n bá tètè lọ jẹ báyìí, ẹ dẹ̀ mọ̀ pé tọkọ làṣẹ.
O ọjọ́ kúnlẹ̀ báyìí kò ní ní ẹ lára.
Àmín.
Àgbò àgbò kó tó wọ̀.
Àmín o.
O ti gbọ́. Ọ̀nkú, ṣe ti ráwọn tí ẹ wá wá ni?
Ah, bẹ́ẹ̀ ni mo ti rí wọn, ẹ ṣé gan ma.
Ok.
Bro Banji.
Ẹ mọ́ra ni.
Mo mọ̀ wọ́n jù.
Ọ̀gá ọ̀ ara lé wá jà ń gbà yẹn.
Bro Banji.
Bímbọ́ Bímbọ́, ó ṣe yẹ o láti jọ yìí.
Ẹ wò ó.
Bímbọ́ rèé. Bímbọ́ Bímbọ́.
Èmi ni o.
Ó tó jọ mẹ́ta.
Ẹ ń wo okùn mi.
Bro Banji fọ́ni, oyún náà ni. Ẹ wo iṣẹ́ Ọlọ́run lélẹ̀, ó ti ta. Kò pẹ́ tí mo meet ọkọ mi báyìí, within 2 months tó kàn mí báyìí, ó di oyún ni. Ẹ wo Bro Banji, Jídé ń kọ́.
Ṣé mọ́ra ni?
Ìyá ọkọ mi ni wọ́n.
Báwo jẹ́ ní gbogbo nǹkan? Side bó ló ń lọ?
Àmú lọ sí area Ṣàpọ́n yẹn.
Ṣàpọ̀ kò tí ẹ síbi tó máa lọ tí mi ò ní gbé ẹ, jẹ́ ká lọ.
Ẹ já lọ.
Ẹ wo mọ́mì, tó bá ti di next week Sunday bí mo ṣe sọ, màá bá yín ṣeré.
Kò sí problem. Ẹ wò, ẹ bá mi gbéyàwó mi dáadáa ń bi títí o. Ẹ ṣé gan o.
Àbúrò tiwa ni.
Ẹ ṣé o.
Tó bá ti wà lórí road tó lead sí stadium yẹn, right? You go straight down. As soon as you want to sight stadium, so immediately tó bá ti walk past the stadium, wàá rí one straight road kan by your right, another one, that's an overhead bridge. You're not going through the overhead bridge. You're taking down. So tó bá ti go down like about, you drive about say 3 minutes drive, which will lead you to the turning by the right. Ṣùgbọ́n right yẹn ló máa take you to the extreme end. Tó bá ti dé extreme end here, the place is called a new road. So new site tí bọ̀bọ̀ yẹn ṣẹ̀ṣẹ̀ ń ṣe nìyẹn, and that is where you start your own job. Ibi tó ti máa bẹ̀rẹ̀ iṣẹ́ nìyẹn.
Ẹni bá ìwọ nìkan ló máa lọ carry out operation yẹn.
Why?
Ìdí ni pé iṣẹ́ mẹ́ta ní lọ́jọ́ yẹn, a dẹ̀ ní láti pinra wa ni. Sórí Adebanks tó ń wò yìí, òun ló ń lọ fún operation Madam Kofo. Èmi àti TK la máa lọ carry out operation Kìkì. Ìdí nìyẹn.
Ẹrù òbodò.
Okay guys. Bọ́kọ bá roko, á padà wálé. Bàdà bá roko, á padà bọ̀. Béwúrẹ́ bá regbóre jù, ilé kòkó ń tagbé. Alọ́rí, àbọ̀rí.
Àṣẹ.
Báyọ̀, ṣé wo mọ̀ wípé tájá bá lógún ọdún láyé, ẹran ògún ni?
Báyọ̀, àwa tó ń wo ìkọlù ṣe, ó dẹ̀ ní láti bẹ̀ wá. Àwọn tó ṣe gangan, àwọn náà gbéṣẹ́ fún wa, wọ́n dẹ̀ nìkan wá pa ẹ́.
Pa mí!
Àwa náà dẹ̀ rí i pé ikú ni èrè ẹ̀ṣẹ̀.
Ta ni ẹjọ́ tó lọ́nà ta ni?
Ó fẹ́ mẹ́ni tó ṣe. Báyọ̀, ṣé wo mọ̀ wípé obìnrin ò kì í láyà kó mòrò kó tún wá máa béèrè pé ta ló wà ń bẹ̀?
Báyọ̀, tó bá tún ilé ayé ẹ̀ wá, wàá mọ ibi tó yẹ kó gbẹ́sẹ̀ sí o. We are sorry.
Kila, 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 ẹni bá, ẹni bá, ẹni bá, kila, kila ni wọ́n, kila ni wọ́n, ẹni bá ni wọ́n, kò ní bá lọ́lọ́lọ́, kila, ẹni tó bá kò ó gbọ́dọ̀ ikú lẹ́ni o, ẹni bá kíra tó bá kò ó gbọ́dọ̀ ikú lẹ́ni o. Ìjáyà lọ́mọ mọ́dúnrún kú ó léwu.
A ní gbogbo owó tẹ̀ ti fún wọn sí èló ni?
Gbogbo total owó tó ti gbà ń sìn is 3.5 million.
3.5 million.
Yes, sir.
3.5 million ṣùgbọ́n.
Ẹ sà, kò parọ́, iye tá gba ọgán nìyẹn. Mo rí pé ẹ̀yin náà rí nǹkan tí àfọwọ́ ṣe ń bíbá. Mo promise pé very soon sáà máa tó parí gbogbo nǹkan tẹ̀ ń wò ń bíbá.
Rárá, ojú ń dùn mí ni, kò yẹ. Kí ni ìyàtọ̀ náà pé ẹ gbowó ẹ lọ dà sómi àtẹlẹ́ 3.5 million naira lẹ́tún ti gbà kúyè tẹ́ ti gbà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ̀ dẹ̀ tí parí iṣẹ́ dì sí. Mo sọ pé gbogbo ń tá a fi ṣe náà rèé. Abẹ́ẹ̀kọ́ kò sí wàhálà, kò sí, ẹ ṣáà máa dé. Gbogbo ẹ̀ ló ní àdéhùn ìgbà àtàsìkò tá a ní láti parí ẹ̀. Èmi olófin lèmi, mo ti sọ fún yín nǹkan.
Ilé Ọ̀gbẹ́ni. Èmi fẹ́ béèrè pé ìṣọ̀kan lọ́wọ́ ẹ ni o. Kò sí wàhálà kan tí mi fẹ́ wá bẹ́ẹ̀ fa bí mi ṣe wà ṣó yí ẹ̀? Jọ ṣó ti gbé abúlé alápá kóríṣà?
Alápàkó ṣé ní Nàìjíríà? Ṣé Nàìjíríà? Mi ò mọ nǹkan kan tó jẹ́ alápàkó Nàìjíríà rárá.
Ẹ máa wo wèrè. Ọ̀gbẹ́ni, wo ó tó bó ṣe wà, wọ́n ti san owó ẹ̀mí ẹ̀ fẹ́ mi. Kò sí ká tó mi fẹ́ fi ẹ ṣe kó yá tètè rántí lọ́wọ́ kan ṣó yí ẹ ń sìn.
Inú mi dùn pé mo máa rí yín.
Inú àwa náà dùn láti rí yín o.
Ẹ̀yin ẹ káàbọ̀ sí ìlú wa ń bí. Ẹ̀yin akẹ́kọ̀ọ́ mo rí yìí, ṣé ò sí mo rí yín o? Bẹ́ẹ̀ yà bá wọ̀lú, orólì ìlera àkọ́kọ́ rí. Ẹ ṣe dáadáa o, eléyìí ó sì wà pẹ̀lú yín. Alẹ́ ìlú gan yóò wà pẹ̀lú yín. Ẹ mọ̀ wá rí yín o, kí lẹ fẹ́?
Actually, sir, kò sí anything. Ṣé nígbà tí àwa tí a jẹ́ external tí a wọnú ìlú yìí táwa ṣe exam ṣe gẹ́ ni wàá sọ fún wa pé dandan dandan èèyàn kan wà tó wà important tàbí ọ̀dọ̀ rí yẹn tó tẹ́ni yẹn jẹ́ baálẹ̀ tó sọ pé dandan dandan àfi ká wá rí yín sir.
A tún wá ní pé ká béèrè lọ́wọ́ yín pé ẹ gẹ́gẹ́ bí àjèjì ní pé àwọn nǹkan wo ni yẹ ká ṣe àtàwọn nǹkan tó yẹ ká ṣe láì ṣẹ̀dé nílùú yín sá.
Ọ̀ya nbí tá a fẹ́ gbin obì sí ṣe lóbi lálẹ́ wù ú bẹ́ẹ̀ látòrí ìbéèrè tiẹ̀. Ẹni tó sọ fún yín pé ó yẹ kẹ́ ẹ rí baálé ọkọ òlu, orí rẹ̀ pé èmi ní ìlú yìí wà lọ́wọ́ rẹ̀, àṣẹ tí n bá pa ni kọ̀sẹ́ntì ọ̀rù. Inú mi dùn pé mo wá rí pé iná fọmọgbọ́n ẹ fọgbọ́n ṣe lórí ìbéèrè tiẹ̀ jàre. Ṣe rí ọkùnrin bẹ́ẹ̀ bá ṣe kó bí ní ìsìn, kódà ìbá àjò òru ni yóò mú yín débẹ̀. Òòṣà mẹ́ta kan ń bẹ ń lù wá, òòṣà mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún àìsùn sídìí òòṣà àìtọ̀ síbẹ̀. Ẹ dákun, ẹ má débẹ̀ rà débi pé ẹ̀sùn ẹ̀ tọ̀. Obìnrin tó bá sì ń ṣe é là kò gbọdọ̀ débẹ̀. Ó ti yẹ yẹn, ẹ má débẹ̀ rárá ni o. Ìtọ́ wa jọ bí irú rẹ̀ àwọn ọkùnrin lọ́kàn. Ẹ dákun, àwọn obìnrin tó bá ti wà nílé ọkọ ńlu nílùú wa o, níbi tí mo ti jẹ baálẹ̀ o, ọkùnrin aláta kankan èyí fẹnu kì í sọ fún wọn pé òun ọ̀fẹ́ wọn. Àwọn èèyàn yìí fẹ́ yàwó wa o, alẹ́ ẹ̀tẹ́ yìí fẹ́ yàwó wa o, àwọn èèfó bí sí o.
Ṣó ń gbọ́? Ṣó ń gbọ́?
Ọ̀tọ̀ lẹ́yìn eléyìí o.
Alápàkó, mo ti débẹ̀ rí, mo ti débẹ̀ rí. External exam ni mo lọ ṣe bẹ́ẹ̀. Ìgbà yẹn mo dọ́ọ̀lù gan náà tí mo kéré díẹ̀, mi ò tètè mú WAEC mi lẹ́ẹ̀kan náà, mo á lọ.
Ó títọ́ títọ́ ló ń ṣe ẹ̀ ń sìn wọ́n láriwo wèrè. Wo jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ. Àwọn tó fẹ́ pa ẹ wọ́n wà ń pa kó ẹ wọ́n wà lára ń di. Kọ́tẹ́ mi fẹ́ jẹ́ kó yí ẹ̀ ń sìn ni pé kó tètè ṣe kí ni kó tètè kánlẹ̀ lọ́wọ́ kan. Ṣó ti gbọ́?
Jésù, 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 Jésù. Ọ̀gá, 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 ọ̀gá,
Ẹni bá iná ọmọ rárá.
Ó better kíyàn máa accept ju pé kíyàn accept kó wá má ṣe lọ. Ẹni bá wo ojú mi dáadáa, kò sí nǹkan kan tó lè ṣe ju pé kó lọ ṣiṣẹ́ tí wọ́n gbé fún ẹ lọ.
Ìbídùn, mo ti ṣàlàyé gbogbo ọ̀rọ̀ ìfún ẹ látilẹ̀. Ọmọ ayé tó ní kí n lọ ṣe nǹkan fún yìí. Ọmọ olóore mi ni.
Báwo ni? Yes sir. Ẹ ń lọ sódò? Ẹ bẹ́ẹ̀ sir. Ẹ bá mú nǹkan bọ̀. No problem sir.
Wá gbọ́ mi, kí ló ń ṣe àwọn ará àdúgbò ará ìlú yìí náà? À ń lọ sódò, wọ́n tún bi wá léèrè wípé ṣé ẹ̀ ń lọ sódò? Jọ sọ fún mi, ṣé exam hall wà lódò táwa ń lọ yìí ni? Imagine, ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Níbo kí ni? Kí ló ṣe? Ẹgbẹ́ àwọn ọmọ níbo ni? Níbo ẹgbẹ́ àwọn ọmọ níbo? Ó tún bá lọ, wọ́n pariwo ẹgbà wá, ẹgbà wá, ẹgbà wá, ó lè sọ pé ká máa lọ síbẹ̀. Ṣé dídú ẹ̀ ní? Ṣé egun wà ń bẹ̀ ni? Ṣé kí ló ṣe? Kí ló dé?
Ọmọ kò tí sọ̀rọ̀, ọmọ kò tí sọ̀rọ̀.
Ọdọ̀ ọdọ̀.
Àlàyé wọ́n ló fà mí sáàrin àwọn ènìyàn náà. Ẹni tí mò ń sọ fún ẹ, oore tó ṣe fún mi, ó sì ń jìyà ẹ̀ títí dì sí tó ti bọ̀ ń bẹ̀. Ẹ̀ṣẹ̀ tó wá gbéṣẹ́ lèmi lọ pé kí n lọ ṣe, àà wọn náà mọ bó ṣe máa rí ni ọmọ. Ẹ ojú ẹnìkan mo dẹ̀ ń wò bí mo ṣe wáyé o, mo fọ Ọlọ́run bẹ́ẹ̀ kò lè possible. Gbogbo ọ̀nà tí wọn náà bá lè fi help mi, mi ní gbàgbé láéláé Ọlọ́run.
Ẹni bá wo mi dáadáa, read my lips. Ṣòrí gbogbo ọ̀rọ̀ tó ń sọ pátápátá, ó dàbí pé òun yín gbàdúrà báyìí sẹ́yìn àpẹ ni. Nítorí wípé tí o bá kọ̀ tí o ṣiṣẹ́ tí wọ́n gbé fún ẹ, nǹkan tó máa ṣẹlẹ̀ sí ẹ. Hello? Oh, nice one. Okay. Ẹni bá o ní láti stress ara ẹ mọ́. Nítorí pé àwọn girls wọ́n ti lọ carry out operation.
Àṣà làwà tó gbéṣẹ́ ẹ̀ fún. Ojú ẹyẹ ó kálé ó kákó. Kò síbi mẹ́fẹ̀ẹ̀fà tó lè sá pamọ́ sí ní list ẹ wà lọ́wọ́ wa. Bí bá wọ́n sọ fún yín pé kò fara ṣoko, kì í ṣe bí irú bíbá ẹ̀. Kò fìlú ilẹ̀ pátápátá ni. Ó yẹ kí wọ́n kàn tiẹ̀ béèrè pé kí ni tèmi tó gbéṣẹ́ fún tí mi ò ṣe.
Kò yé mi, mi ò mọ reason. Àti pé mi ò mọ ẹni tó ní pé kẹ́ ẹ wá pa mí gan. Ẹni tó sọ fún mi tó ní pé mi àtòjọ dùn nǹkan ìta ni, kí ni mò ń bá dùn? Kí ló jọ kèmi àti ẹ̀pọ̀ tí ó létí tí mo lè mọ̀ pé mi àti ẹ̀ ń dùn òun lọ̀rọ̀ ìyàwó tó wà lọ́wọ́ mi. Ó dẹ̀ lóun fẹ́ mọ́, mo dẹ̀ sí ní kó máa lọ. Ṣé tó lóun fẹ́ mọ́ sí fẹ́ máa bá yàn kan dùn ni?
Ṣé mo pé sọ fún mi pé o wá ṣe exam lábúlé alápákó? Ọmọbìnrin kékeré kan kú sómi tó help.
Àbíkẹ́, Àbíkẹ́, Àbíkẹ́. Ẹ soríire o, ẹ máa ti sọ̀rọ̀. Ẹ máa ṣe gan, ẹ ṣe tí yóò ní bàjẹ́ lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run gbé lè máa jèrè ohun tẹ́ lọ bá lè wé wa ẹ nítorí burúkú ṣe ṣe o kò sí lẹ́yìn òun kò sẹ́lòmíì mọ́, òun nìkan náà lọ́wọ́ yànda fún mi. Ẹ bá bí ṣe wá rí báyìí. Ẹ ṣe gan, ṣe mo dúpẹ́ lọ́wọ́ ẹ o.
Bàbá Àbíkẹ́.
Balẹ̀ kọ̀lú ẹ ṣe tí mo rí rèé. Àbíkẹ́ ni o, Àbíkẹ́ ni o, ó kó sódò ni bó o ló ṣe ṣe. Ọpẹ́lọpẹ́ arákùnrin, máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ọpẹ́lọpẹ́.
Ìwọ lọ gbé Àbíkẹ́ jáde tọ́jú òbodò lọ. Sẹ̀ráyé àṣírí ń bẹnu bí àjèjì ni ó wàá gbé.
Dákun, ńgbà tí ó fi wọnú odò, ọkọ bàtà yìí lọ́wọ́ ni.
Rárá, ẹsẹ̀ mi ló wà, àjọ wọnú odò ni.
Ọwọ́ bàtà wọnú odò òun ni.
Ah, balẹ̀, èmi ò tí ẹ rántí mọ́ kí bàtà wà lẹ́sẹ̀ mi, èmi kàn kan lu omi ń tèmi ni kó má bàa bómi lọ. Ẹ wo, káṣá dúpẹ́ pé ó padà sáyé, máa tún bàtà ṣe.
Ẹ dákun, ẹ̀yin ọmọléèwé, ńjọ́ tẹ́ wàá bá mi tẹ́lẹ̀ dé, kí ni mo sọ fún yín lórí pé àjèjì kankan ò gbọ́dọ̀ wọ bàtà wọnú odò ìlú wa? Kí ni mo sọ fún yín? Ẹ dákun, kọ́kọ́ sọ sí mi lọ́kàn, èdè ọ̀gbọ́dọ̀ dì mí, ẹ̀fún ọ̀gbọ́dọ̀ fún mi. Odò kan so tí ń bẹ ń lù wá ní odò ń àjèjì ò gbọ́dọ̀ wọ bàtà wọ̀ nínú odò ọ̀hún. Ẹ dákun, yàtọ̀ sí káyè yẹ wọ, ẹ dákun, só yẹ kéèyàn wọ bàtà wọ̀ ẹ̀nú odò?
Ọ̀rọ̀ burúkú ni.
Eléyìí tẹ̀tún wá jẹ́ èèwọ̀ pé àjòjì kan tí ẹ gbọ́dọ̀ wọ bàtà wẹ̀ sọ ti yé yín. Dákun, máa mú wọn lọ bí wọ́n lọ. Ẹ káre, ẹ mọ lọ, ẹ ṣeun o. Ibi tẹ́ ẹ bá dé náà ni ẹ̀dùn ó amọ̀dúpẹ́ ibi ẹni ẹ̀dá ẹ ṣebí ẹ Àbíkẹ́ ti sọ̀rọ̀ ní tiẹ̀.
Ó ti sọ̀rọ̀.
N ta nílò ti yọnu pẹ̀lẹ́ Àbíkẹ́, nígbà tí wọ́n ní ìsọmọdé.
Bàbá dáadáa,
Kẹ́ni
bàbá láàánú, nígbà tí gbogbo ẹ̀ ti wá rí báyìí, kí ló máa ṣẹlẹ̀ sí mi gangan èmi?
ẹ gbọ́ wọn gbọ́n, ìbéèrè àgbà lọ béèrè, wọ́n sì dá olóhùn pẹ̀lú àgbàlagbà. Ọ̀lẹ́wò fún ọ gidi tí ìṣe kékeré. Àmọ́ àwọn ilẹ̀ ṣé wọn sọ fún yín tẹ́lẹ̀ ni, àmọ́ kì í sọ̀rọ̀ bí àmọ́ sọ.
Bá mi, kí ni ohun tó máa wá ṣẹlẹ̀ sọmọkùnrin yẹn báyìí?
Àbíkẹ́, ìbéèrè ńlá ló béèrè yẹn o. Ṣé o rí ọmọkùnrin tó yọ ẹ́ kúrò nínú ewu tá à ń wí yìí? Tí n bá ní fi kún, tí n dẹ̀ ní yọ kúrò, táyọ̀ fi parẹ́ kò lè bímọ.
Ṣé torí pé mo ràn ẹ́ lọ́wọ́? Ó ní mi ò ṣe lọ́mọ láyé. Ó ní mi ò ṣe bímọ. Wo já fi gbogbo pa àwọn kan lé mi lẹ̀. Já fi ọ̀rọ̀ àṣà alẹ́ báyìí sìn. Ọ̀rọ̀ ayé mi important sí mi gbogbo eléyìí lọ. Báwo ni mo ṣe fẹ́ ní ọmọ? Àìmọye obìnrin ni mo ti fẹ́ tó jẹ́ pé kò sí ọmọ láàrin wa, ìtorí ẹ̀ ni wọ́n ṣe fi mí sílẹ̀ tí wọ́n fi lọ. Báwo ni mo ṣe fẹ́ lọ́mọ? Ṣé èèyàn máa ń ṣoore dáràn ni?
Wọ́n ti fi kú wá ẹ délé.
Wá mi dé báwo?
Ikú ń dẹ̀dẹ̀dẹ̀ ò dẹ̀dẹ̀ ń dẹ̀ kó. Dẹ̀dẹ̀ ń dẹ̀ kú. Ó ń gbóná jọ̀njọ̀. Dùgbẹ̀dùgbẹ̀ tó mi lókè o, tó bá jábọ́ ńkọ́.
Ṣo believe pé Jide is nowhere to be found in this house? I am telling you, I checked everywhere. God. Ah, kí ló lè máa ṣẹlẹ̀? Wait, wait. Iṣẹ́ ọwọ́ ẹni bá ni o. Ẹni bá? Yeah. Kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀. I am damn sure. Ah ah. Kò ní fẹ́ ṣe bẹ́ẹ̀. Ah ah. Because how now? How now? How the guy won't know? Tí o bá síbi ta lọ, definitely he should be here.
Hello? Yeah. Níbo the next place?
Kila, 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 ẹni bá, ẹni bá, ẹni bá, kila, kila ni wọ́n, kila ni wọ́n, ẹni bá ni wọ́n, kò ní bá lọ́lọ́lọ́, kila, ẹni tó bá kò ó gbọ́dọ̀ ikú lẹ́yìn o, ẹni bá kila.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀, dúpẹ́ lọ́wọ́ ẹ̀mí tó bá mi dé nsìn. Jẹ́ kí n tètè máa lọ, jẹ́ kí n máa lọ jọ.
Ẹ̀gbọ́n, ẹ farabalẹ̀ gan-an, ẹni bá ló ń sọ̀rọ̀. Bá ní bá yín sọ̀rọ̀ kẹ́ máa dá mi lóhùn lórí igbá yẹn, lórí píìnì yẹn, ṣó ti yé yín sí? Ẹ wo sìn, ṣé àwọn ọmọ tó yà lọ sísàlẹ̀, ọmọ oró ni wọ́n. Tá bá gbá yín mú lásán, ikú ni. Ẹ jẹ́ ká ṣe báyìí.
Sórí gbogbo eléyìí tó sọ, ó tún dẹ́rù bà mí ni. Ojú ikú ni mo wà, jẹ́ kí n tètè máa lọ báyìí pẹ̀lú Ọlọ́run.
Ẹ mọ nǹkan, ẹ jẹ́ ká yà gbà báyìí.
Bẹ́ẹ̀ta.
Ẹ jẹ́ ká yà.
Okay, so.
Kí ló ṣe ọmọ yìí? Kẹ́ ẹ tó yọ ọ̀tá lára ẹ̀, wàhálà ni. Ẹ tún ti wá yọ tán sìn, ó tún wà ń bí láti ẹ̀kan kan sùn. Ẹ jẹ́ kí mi mọ̀ tó bá ń ṣẹlẹ̀, tó bá jẹ́ tówó ni ẹ ò ní problem. But mi ò lè, in fact mi ò lè stand there láti lose ọmọ yìí.
Ah, ẹ má worry. Bàtà ti ṣe surgery fún wọn tán sìn, ara wọn máa wà alright, wọ́n máa wà okay.
Ó máa wà ọ̀gá. Mr. Dapo, go, ibo lẹ wá sí? Station, ah, go. DPO, ẹ gbé fún wọn. Hello sir. Yes sir, hospital ni mo wà ń sìn. Yes, pẹ̀lú ẹ̀. Bẹ́ẹ̀ni, ẹ lè má bọ̀, ẹ lè má bọ̀ ń sìn. Ah, mo ti júwèé ibẹ̀ yẹn fún Mr. Dapo, mo ti júwèé ibẹ̀ yẹn fún wọn. Oh, ẹ mọ̀ tó ṣẹlẹ̀, ẹ má wọrí, màá bá yín sìn. Màá wá mú yín wá síbẹ̀ nsìnsìnsìn. Yes sir, yes. Doctor, ẹ wò, gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ fún yín lẹ́ẹ̀kan tí ò ti yé yín yẹn, mo mọ àwọn tó ń lépa ẹ̀mí ọmọ yìí o. Mo mọ̀ tó ti yé yín sìn, ẹ jẹ́ kí n lọ láti lọ kó àwọn ọlọ́pàá yẹn wá. Ẹ jẹ́ kán tiẹ̀ wà ń bí títí ara ẹ̀ máa fi yá, ò bá àjọṣe kan ni, ẹ má wọrí, kò ní sí problem kankan. Ṣé ti gbọ́? Ẹ jọ̀ọ́.
Sir, ojú mi ò lè tàn mí jẹ, òun ló pẹ̀gbọ́n mi. Case ẹ̀gbọ́n ṣì wà lábúlé wa nísìnyí tí wọ́n ti yanjú ẹ̀. Ó sá lọ ni màmá ẹ̀ kú sọ̀rọ̀ tá à ń sọ yìí.
Arábìnrin, are you sure of what you are saying?
In fact, case yẹn gan ṣì wà lábúlé wa.
Pé ẹni tó pa ẹ̀gbọ́n ẹ̀ lábúlé ó rí ní hospital nílùú yìí?
Bẹ́ẹ̀ ni.
For the second time. Ṣó sure pé kì í ṣe pé òun fún wa ní first information?
Mo sure nǹkan tí mò ń sọ.
You are sure of it?
Bẹ́ẹ̀ ni sir.
Okay. Káyọ̀dé.
Bó ṣe pè wá nìyẹn, mẹ́mbà church wa ni wọ́n. So wọ́n ní wọ́n wà ń bí torí ẹ̀ la ṣe wá wò wọ́n. Ẹ ṣe gan. Bẹ́ẹ̀ ni, ara church wa ni wọ́n. Ẹ wò, ṣé ní yẹn kókó kókó pọ̀ jù?
Kíní yẹn ó bá wọn gan ni o.
Iṣẹ́ kò ṣáà sí nǹkan tó máa ṣe wọ́n.
Ẹ má worry, wọ́n máa wà okay. Nǹkan kan ò ní ṣe wọ́n.
Ẹ kò tọ́jú.
Yes, ma'am.
Ẹ jọ̀ọ́ dókítà, ẹ fún wa ní ìṣẹ́jú 5 péré.
Jésù Kristi. Hey! Ah! Jehovah! Jésù Kristi! Ogun ọ̀run o, sọ̀kalẹ̀ sáàrin wa, sọ̀kalẹ̀ sáàrin wa ní wákàtí ọ̀wọ̀ yìí. Lọ́wọ́lọ́wọ́ yìí, ogun ọ̀run ti wà báyìí, ogun ọ̀run ti wà bí, ogun ọ̀run ti sọ̀kalẹ̀, wọ́n ti sọ̀kalẹ̀ sáàrin wa, wọ́n ti wà bí.
Ẹni bá o lè má gbọ́ mi o, àmọ́ ó dá mi lójú pé ẹlẹ́dàá ẹ̀ ń gbọ́ mi. Ó dalẹ̀ balẹ̀ kú, ẹni tó bá dalẹ̀ ó di dandan balẹ̀. Ìwọ ti dalẹ̀ wálé ni o, èmi náà ló dẹ̀ balẹ̀.
Hey, hey.
Tó bá sọ ẹni bẹ́ẹ̀,
Oh! May your soul rest in pieces.
Hands up, everybody! Hands up! Hands up! Drop your guns! Let it go! Drop it! Let it go! Let it go!
Hey, Jermaine.
Okay. You are under arrest.
Move! You are moving.
Má ṣe bàjẹ́ o, má hùwà ibi, má hùwà ibi, má ṣe bàjẹ́ o, jàgídíjàgan kò láyé pẹ́, ayọ́jẹ́ ṣáàlà gbọ̀ngbàngbà nìkan.
Ẹ pẹ̀lẹ́ madam, ẹ kú ọ̀rọ̀ èèyàn ọkọ yín. Ọlọ́run ò ní jẹ́ ká rírú ẹ̀ mọ́. Gẹ́gẹ́ bí mo ṣe ṣèlérí fún yín wípé àwa ọlọ́pàá ọwọ́ wa máa tẹ àwọn tó pa ọkọ yín. Ìkan lára àwọn tó pa ọkọ yín nìyí.
Oh. Àǹtí, àǹtí, kí lọkọ mi ṣe fún yín kẹ́ tó pa? Kí lè tẹ̀mí Sọ mí dopò ọ̀sán gógó, ṣé bóbìnrin lẹ́yìn náà? Àti pé èló gangan ni Báyọ̀ bá gbé fún yín tó fi mú yín tẹ̀ fi lọ pa mí lọ́kọ?
Madam,
Ọ̀pọ̀lọpọ̀.
ṣe rí, at times ibi tá a fojú sí ọ̀nà kí máa ń gbàbẹ. Ẹni tó pọkọ yín gangan ó wà ní custody wà ń bì. Ẹ dẹ̀ máa rí nsìn. Officer, bring that stupid idiot. So ẹ ṣáà fọkàn yín balẹ̀, madam.
Ọ̀gá, àmì,
Ọlọ́run á tọ́jú àwọn ọmọ yín. Ṣe gbọ́? Ẹ fọkàn balẹ̀, fọkàn balẹ̀.
àǹtí.
Ẹni tó pọkọ yín wọ́n rán wọn ni.
Bàbá ọkọ mi, Bọ̀dà Fẹ́mi, ọ̀gá ọlọ́pàá, ẹ ti ṣìyàn mu. Eléyìí ò lè pa ọkọ mi, àbúrò ọkọ mi ni. Bọ̀dà Fẹ́mi, ẹ sọ̀rọ̀, ẹ gbọ́.
He's a criminal.
Ẹ gbọ́, ọ̀nkú Fẹ́mi, ẹ̀yin lè pa bọ̀dà yín, ẹ̀yin lè sọ fún wọn pé kó lọ pa bọ̀dà yín.
Àǹtí, ó ṣẹjọ́ tèmi náà, èmi ní lóòótọ́. Ṣe rí nígbà tí a wà ní school, bọ́dá mi nice everybody, ó nice wa gan. Kò sí nǹkan tá a béèrè lọ́wọ́ wọn tí bọ́dá mi ò fún wa. Ká la fẹ́ ra textbook, ká la fẹ́ ra anything in school, ká tó béèrè, bọ́dá mi ti fún wa. Àwọn èèyàn náà fojú wo pé irú àwọn ọmọ ìyá báyìí, àwọn ọmọ ìyá tó jẹ́ kó máa fi tọrọ ni. Àmọ́ nígbà tí wọ́n ti fẹ́ yín gẹ́gẹ́ bí ìyàwó, àgbádùn bọ̀dá mi mọ́. Bọ̀dá mi láhùn gan, wọ́n láhùn gan, kò sí nǹkan tá a béèrè wọn ní fún wọn, máa ní ká lọ báǹtì, ká lọ báǹtì, ká lọ báǹtì. Ẹ̀yin lè ń pàṣẹ. So mo dẹ̀ wá wò pé nígbà tí mo rí pé irú business ń yọjú, opportunity ní fèmí, mo ti mọ̀ pé màá rí tèmi já ń bẹ̀. So mo dẹ̀ dúró as witness. So kí mi náà lè rí owó kí n lè fi ṣe àwọn nǹkan tèmi náà fẹ́ ṣe. Mi mọ̀ kí bó ṣe máa rí nìyẹn.
Ṣé torí ẹ lè ṣe wá pa mí lọ́kọ?
Madam, ẹ ṣàfilẹ̀ ṣe rí gbogbo àtúwé aṣọ tó ń ṣe yẹn, tó bá ti délé ẹjọ́ lọ ṣàlàyé fún wọn bẹ́ẹ̀. By Monday you will be in court. Take them away.
Bẹ̀ṣẹ̀ ní bá ibẹ̀ wọ́n yà yé yóò lè ẹ wọlé lẹ́bàá.
Ẹjọ́ mẹ́ẹ̀kọ́ mú mi lọ.
Ẹ
Take them away.
máa pààyàn sí lọ́rùn bí yìí o.
Leave.
Ìyá Àbíkẹ́, ẹdúgbò yìí ló ṣì wà. Ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó.
Jọ́ torí Ọlọ́run fún ọ lẹ̀. Eli, ọ̀rọ̀ ẹ̀bẹ̀ àwọn abẹ́yàn kó má sunkún kọ́ lélẹ̀. Jẹ́ kí àǹtí Rísí sun ẹkún o, jẹ́ kó sun ẹkún.
Ẹ wo kí ni?
Bọ̀dá mi, ṣe rí lẹ̀ báyìí? Ṣe rí lẹ̀ báyìí? Mo sọ fún yín tí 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 nígbà yẹn ó dàbí pé ẹnu mi rùn. Mo ní ẹ̀yin àti àǹtí Rísí ẹ má ja àjàdíjú, ẹ má ja àjàdíjú, ẹ má kọra yín lẹ̀. Aṣọ ò bọ́ ọmọ yẹn mọ́ báyìí, ọmọ yẹn ti rìnwòrìwò ọjà. Mo dẹ̀ sọ fún yín tí ọkọ àtìyàwó bá jàjà díjú, ọjọ́ ọ̀la ọmọ wọn ni wọ́n ń bàjẹ́. Mo wí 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 tó ẹ ṣáfà kíkọrí. Àǹtí Rísí ṣótán, àdẹ̀gbọ́ pé nígbẹ̀yìn náà ilé ọkọ tẹ́ ẹ lọ, àmùtí wúlígánsì kan náà lẹ lọ fẹ́ lọ́hùn. Èyí ẹ̀kọ́ tó yẹ kẹ́ ẹ fún Àbíkẹ́ ẹ fún. Ẹ jọ kí wàá lè rí tẹ́ rí jẹ bọ̀ báyìí.
Ó ti tó.
Òfo kò ní jẹ́ ká.
Kí ni? Ìṣì kọ̀ọ̀kọ́, ìṣì kọ̀ọ̀kọ́, ẹ wo bí púpọ̀ ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí ti ń pọ̀ jù. Ẹ wo, jẹ́ kí n sọ kinní kan fún mi, tó bá jẹ́ mi lẹ̀ bá sórí burúkú ọ̀rẹ́ látẹ̀kan, màá ti súnmọ́ ẹ, màá ti ya yí pẹ́rẹpẹ́rẹ. Ọbẹ̀ ti gọ́mọ lọ́wọ́. Ẹ wo, ẹ jẹ́ sọ̀rọ̀, ẹ jẹ́ sọ̀rọ̀, ẹ jẹ́ sọ̀rọ̀. Ó ti tó, ó ti tó, ó ti tó.
Ní ìdẹ́pẹ́ ẹ wá bì. Jẹ́ kó sọ̀rọ̀, àsìkò ọ̀rọ̀ ló tó fájà yìí báyìí. Ihun tèmi mọ̀ ìwọ ò mọ̀. Ó sọ ń gbà yẹn náà tó ẹ bọ̀ dá mi o, ọ̀rọ̀ yẹn àti rí sí ìyàwó yín o, ẹ má jẹ́ ká jẹ̀jà díjú, ẹ jẹ́ ká parí. Àmọ́ mo fà kíkọ́rí ni. Kí ló wá fà á? Torí àwọn ọmọ tèmi náà wò ń gbòòrò ń gbà yẹn náà lásìkò tí mo wà pé tí n bá fẹ́ mi ìwọlé á ṣe déédéé. Gbogbo ọmọ tó wá bí ń gbà yẹn náà kò sì tó sanjọ́. Wá wo Àbíkẹ́ tára àlùmọ̀ mi mọ̀ láti gbà yẹn dì sí, wá wò bó ṣe wá ṣe. Ẹ bàbá Àbíkẹ́ lọ́tún, bàbá Àbíkẹ́ lọ́sì, Àbíkẹ́ òun ló wá fi mí lẹ̀ yìí, ló fi mí lẹ̀ yìí, ó wá pè mí nìkan.
Kò bá mọ̀ bóyá ẹsẹ̀ tiẹ̀ pàpà mí kó kẹ́kọ̀ọ́ lójoojúmọ́ màmá wa rojọ́ ọkọ ẹ, gbogbo ọkàn etí ẹ náà fẹ́ kú òlé ọkọ ṣé orí gbẹ̀yìn gbogbo ohun tó ń dán kọ́ ni góòlù ìgbẹ̀yìn rèé.
Eléyìí náà wàá jẹ́kọ̀ọ́ fún wọn náà o.
Fún ọ náà o lórí ìwà àtọkọ ẹ ń kó ṣe fún ẹ kó fọwọ́ wọnú àmọ́ torí ọjọ́ ọlọmọ ni kò yẹ kó jẹ́ mi Àbíkẹ́.
Ó ti tó, ó ti tó, Ọlọ́run á ṣe ètò dá, ó ti tó.
Ẹkún ẹ ò ṣe nǹkan.
Jàgídíjàgan tẹ̀rí yẹn ń ṣayé lọ́gùn ni.
Aṣọ ò bọ́mọ yẹn mọ́ báyìí, ọmọ yẹn ti rìn òwò wọjà. Bóyá ilé ìyá á jẹ́ tá a bá ń pariwo lọ́tún wọ́n kọ àlè.
Jàgídíjàgan tẹ̀rí yẹn ọmọ oníjẹ̀bi màmá ni ó. Má ṣe bàjẹ́ o, má ṣe bàjẹ́ o, má hùwà ibi jàgídíjàgan kò ṣe láyé. Jàgídíjàgan kò láyé pẹ́. Ayọ̀jẹ̀ ṣàlàgbọ̀n gbangba nìkan ohun àbáṣe sílẹ̀ láyé yìí o. Ẹ̀san ń bẹ fún ọ̀la ọ̀la ló dé. Ọ̀la ló dé. Labalábá ń fò lọ jẹ́jẹ́ jẹ́jẹ́ ọ̀la ló dé. Aṣọ ẹ̀bá kọ́kìyà kò máa mọ́ o. Àti pé bàbá ṣe jẹ́ èso yeye sí ọ lẹ́yìn àṣẹ kan wá sí. Má hùwà ìkọ̀kọ̀ wọ́n sọ pé kò máa ń dá ọ. Má hùwà ìbàjẹ́ ọ̀la lọ́jọ́ ọ̀la lọ́jọ́. Má hùwà ibi, má hùwà ibi dákúnjà rẹ̀. Má ṣe bàjẹ́ o. Ṣínà ìràwọ̀ mọ́ ń ṣe kìlọ̀. Ayọ̀jẹ̀ ṣàlàgbọ̀n gbangba nìkan ohun àbáṣe sílẹ̀ láyé yìí o. Ẹ̀san ń bẹ